Jáòsí, Akpọ́síé, Akpọ́síé, ọ̀gbẹ́ni Akpọ́s. Akpọ́síé, Akpọ́síé, ọ̀gbẹ́ni Akpọ́s. Akpọ́síé, ọmọ oró, ọ̀gbẹ́ni Akpọ́s. Ọ̀lẹ́ àfàjò èèyàn ládó, ọ̀gbẹ́ni Akpọ́s. Akpọ́síé, Akpọ́síé, ọ̀gbẹ́ni Akpọ́s. Akpọ́síé, Akpọ́síé, ọ̀gbẹ́ni Akpọ́s. Akpọ́síé, ọmọ oró, ọ̀gbẹ́ni Akpọ́s. Ọ̀lẹ́ àfàjò èèyàn ládó, ọ̀gbẹ́ni Akpọ́s. Monkey dey work, baboon dey chop, Akpos no work in one sọra. Ṣiṣẹ́ ṣiṣẹ́ má sọ̀lẹ̀, ọ̀lẹ́ àfàjò rèrè jẹ́. Àtẹ́lẹwọ́ ẹni tán ní jẹ́, if you no work you go regret. Every day by day na to dey scam dey your brain. No be small thing ye tó bá mú ẹ ó di gòbe. Làdó ó di gòbe, Akpos ó di gòbe. Akpọ́síé, Akpọ́síé, ọ̀gbẹ́ni Akpọ́s. Akpọ́síé, Akpọ́síé, ọ̀gbẹ́ni Akpọ́s. Akpọ́síé, ọmọ oró, ọ̀gbẹ́ni Akpọ́s. Ọ̀lẹ́ àfàjò èèyàn ládó, ọ̀gbẹ́ni Akpọ́s. Akpọ́síé, Akpọ́síé, ọ̀gbẹ́ni Akpọ́s. Akpọ́síé, Akpọ́síé, ọ̀gbẹ́ni Akpọ́s. Akpọ́síé, ọmọ oró, ọ̀gbẹ́ni
Ẹ káàárọ̀ sir. Sir, bẹ́ẹ̀ ṣé wò mí, I'm a fresh graduate. Mo ní interview kan ní VI lẹ́nìí, but unfortunately for me, kò sí owó kan lọ́wọ́ mi láti dé VI torí pé kò yọ ni. Ẹ̀gbọ́n, ẹ lè help me.
Ah, ok, bí èlò ló máa gbé dé VI?
Àti tó wà ń fro mi bí i ₦1,000.
Ah, 1,000?
Bẹ́ẹ̀ni sir.
Well, I'm very sorry. Kò yẹ ń sìn, mi rò pé mo lówó tó wọ 1,000 ní ọwọ́ because èmi gan salary ẹ̀ nà ní mí. Kò yẹ ń sìn, kọ́ dẹ̀ pọ̀ lọ́wọ́ mi. Láti mo ní 500 kan bí.
Ẹ ṣé gan ni, mo appreciate it. God bless you, sir.
Amen, amen. Meanwhile, sórí 500 yìí ó máa gbé dé VI. Tó bá ń bọ̀ ní ọ̀sán, ó ṣeé ṣe kó tó rà lánàá bíi tèmi náà tó máa tún fún ẹ ní owó tí wàá fi padà. At the same time, 1,000 gan ti pọ̀jù fún owó VI. Yes, because with 700, 800, á gbé ẹ lọ, á gbé ẹ bọ̀. Tó bá dé tí mẹ́rin sìn, wà rí àwọn tó ń tò fún BRT, kò yẹ ìwọ náà join wọn, BRT á gbé ẹ lọ. O tún wá mọ̀ nǹkan tó fọ́ níbẹ̀, fast track nìyẹn. Kò yẹ ń sìn, á gbé ẹ lọ, á gbé ẹ bọ̀, ìṣá ló bá dé, wàá tún jẹun nú ẹ̀, wàá mú pure water gan. Yes, best of luck.
Akpọ́síé, Akpọ́síé, ọ̀gbẹ́ni Akpọ́s. Akpọ́síé, Akpọ́síé, ọ̀gbẹ́ni Akpọ́s. Akpọ́síé, ọmọ oró, ọ̀gbẹ́ni Akpọ́s. Ọ̀lẹ́ àfàjò èèyàn ládó, ọ̀gbẹ́ni Akpọ́s. Akpọ́síé, Akpọ́síé, ọ̀gbẹ́ni Akpọ́s. Akpọ́síé, Akpọ́síé, ọ̀gbẹ́ni.
Kọlọ́run má la mugun lójú sóbà, kọ́mọ ayé lè bá rohun jẹ. Kọlọ́run má la mugun lójú láyé, kọ́mọ ayé lè máa rohun jẹ, nítorí ẹ̀tẹ́ àwọn olè rí ọ̀gbẹ̀rì sígbà kí mugun máa mú ògé o láyé. Èkó ni mo wà, ẹ lè lajú bá mi, ẹ lè lajú bá mi láyé. Tó kú bá jí kó lajú kó ríran, tó bá rí mi máa gbá ẹ wá lọ. 200,000 láàrin ìṣẹ́jú 2. Tó bá ti gbọ́n lẹ́kọ̀ọ́ bí aláyẹ ẹ̀dá ò lè gbọ́n mọ́ tó bá fi kú. Èmi làdó, mi làdó máa jẹ́ gọ́fúnà Èkó gbẹ̀yìn. Bàràbàrà tí màá ṣe tí màá fi di gọ́fúnà ni kò sí nǹkan kan. Mi ní 10 kọ́bọ̀ tí màá fi campaign, ẹ̀dẹ̀ máa dìbò fún mi, màá dẹ̀ lẹ pósítà tó pọ̀. Èmi.
Ọmọ tó bá sọ pé ta ló gọ̀ jù láfíríkà, ìwọ ni o. In fact, tó o bá tún rí èèyàn kan tó tún gọ̀ jù ẹ lọ, mo advice ẹ kò pẹ́ ènìyàn lọ́jọ́. Ọlọ́run, wọ́n fi ìlẹ̀kẹ̀ ṣàgbàdo fún ẹ, ó dẹ̀ tún ṣàjẹ́. Ìwọ wá ń sanwó ọmọ gọ ẹ dúró ná, ṣé ìwọ lẹ́bi lábúrọ̀dì ni?
Bó o ló sì mọ sọ̀rọ̀ síyàn lára ṣàkàṣàkà báyìí? Ṣé gbọ́ o, ihun tèmi èsì fẹ́ máa fọ̀rọ̀ mi lọ́nù o. Ṣebí bọ̀dá Lukumọ́nù ń bẹ́ ń lu ọba.
Ọmọ gọ ẹni kó máa kú ẹjọ́ torí Ọlọ́run, kí ló fẹ́ pa? Ó dà, ṣé bọ̀dá Lukumọ̀ yẹn, ṣé wọ́n pè é rí?
Ẹ wọ́n pélé. Èmi gan bẹ́ẹ̀ ń bẹ̀ lọ́jọ́ náà. Wọ́n bá gbogbo ará alé sọ̀rọ̀, kódà wọ́n bí mi náà sọ̀rọ̀.
Èmi náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ náà. Ó dáa, ṣé ìwọ fi nọ́mbà tiẹ̀ òfin ránṣẹ́ sí wọn ni? Àbí báwo lọ ṣe get nọ́mbà yìí tí wọ́n fi ń pè ẹ́? Àbọ̀ tí ní nọ́mbà ẹ̀ lọ́kàn tó travel.
Nọ́mbà. Rárá o, èmi ò sẹ́ndì nọ́mbà mi sí wọn.
Fine. Ẹ ń bo wá ni wọ́n ti rí nọ́mbà ẹ̀ o. A ní Súlè lórúkọ ẹ̀. Súlè ni ẹ, Ọlọ́run.
Ẹ Súlè náà lórúkọ mi tẹ́lẹ̀, ṣe borúkọ tó sọ mí lọ́jọ́ súná náà nù.
Súlè wọn sọ mí tẹ́lẹ̀. Ó dáa, ìwọ ló gọ̀ jù nínú ọmọ tí mọ́mí ẹ bí.
Èmi gọ̀.
Yeah. Ìwọ ló gọ̀ jù. Ìwọ gangan ni ìdọ̀tí inú.
Èmi.
Iṣẹ́ bọ̀bọ̀ yóò, iṣẹ́ bọ̀bọ̀ jẹ́ kí n tó tán.
Gbénga, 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 dákun, nọ́mbà tí máa ń sẹ́ndì káàdì sí òun ló tún pè mí yìí.
Dúró ná. Ṣé torí ẹ̀ ló ṣe ń pè mí bí ká sọ pé ọmọ kú lọ́wọ́ ẹ̀?
Àní nọ́mbà tí mo máa ń sẹ́ndì káàdì sí òun ló tún pè mí yìí.
Tó ń sẹ́ndì káàdì sí àbí?
Ẹ dákun bá ń yẹ̀ wò.
Bọ̀bọ̀ yìí, mo pìtì ọjọ́ iwájú ẹ̀, Ọlọ́run.
Hello.
Oh, hello.
How are you, Sule?
Jamiu ló ń sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n ẹ̀ náà ló ń sọ̀rọ̀.
Ok, l'Amẹ́ríkà àbí?
Ọ̀, ta lẹni tó sọ̀rọ̀ yìí?
Jamiu lórúkọ mi.
Oh, Jamo, Jamo of London. How are you? Ṣé wà okay? Lukman ló sọ̀rọ̀, Lukman l'Amẹ́ríkà.
Bọ̀dà Lukumọ́nù. Ok, èèyàn Lukú ọ̀gbàrá àbí? Tẹ́jọ́ gbọ̀nà àgbára yọ ń jọ sí lórí ọwọ́ yẹn.
Yeah. Nice one. Báwo lọ́dọ̀ yín mẹ́ẹ̀? Òtútù ti fẹ́ pa wá ń bì. Òtútù yẹn pọ̀ gan seriously, right? Ṣé kò sọ fún ẹ pé máa ń bèrè ẹ̀yìn yẹn Sule? Àzẹ́ ó sọ fún ẹ, right? Okay, no problem. Ah, mo kọ́ ṣẹlẹ̀. Mo fẹ́ send àwọn ẹ̀rọ kan ní December, right? Kẹ́ kí wà tí Sule kẹta, ó get it, right? Tí a máa ṣẹ́wó yẹn sí owó Nàìjíríà, wọn máa lọ bí àbí ₦50 million, ó get it, yẹn ọjà tí mo fẹ́ send gangan. Ó dẹ̀ kí báyìí tẹ̀tẹ̀ máa fi tà yẹn tán, owó ńlá tún nìyẹn. Ó get it, right?
Oh, anyway, alaye, oh, o ti jábọ́ sí mi lọ́wọ́ lórí ọwọ́ yẹn. Gbẹ̀ngà lèmi ń jẹ́, alaye mi Gbẹ̀ngú ló dẹ̀ lọ́ máa ń pè mí ń gbòòrò. Èmi ò sínú wọn o. In fact, mi ò bá wọn wá, èmi ò ń ṣòtè. Súlè òun gangan lòtè because at times orúkọ máa ń ròyàn. Yeah.
Ọwọ́ bí ọmọ ayé, ọmọ ayé, o ti jáàsì náà nìyẹn, o ti wà bẹ́ẹ̀ nìyẹn, o ti yẹ ń sìn, má dẹ́ pariwo jù o. Kò yẹ ọmọ òtè ló máa ń gbọ̀n o. Ìwọ máa gbọ̀n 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 tó ọmọ òtè máa fi rí ẹ pé kí ló ń ṣe ẹ o. Èmi ò rójú ẹ rí bọ̀ tó ń ẹ tí mò ń gbọ́, mo mọ̀ kó wà láì bàjẹ́, ó já sí gan. Orí ọwọ́ lájọ wa. Mugun leléyìí tí mò ń pè, wọ́n ní kó mọ bó ṣe máa dé mugun yẹn mọ́lẹ̀, ó gẹ̀ẹ́tẹ̀.
Jẹ́ kémi kọ́ ṣáá àká nọ́mbà tèmi sí ẹ. Ẹ kò dẹ̀ sẹ́ndì tọ̀dọ̀ tèmi sí mi, ó ṣàmọ̀ ẹni àmọ́ tó gungi nígboro ó ṣọmọ ọ̀bọ Ọlọ́run.
Gbogbo nǹkan tá a bá ti ń gbà lọ́wọ́ ẹ̀, máa gba 40 láì ṣe nǹkan kan. Ìwọ kan Fèmí àmú 60 dàbí màá máa lọ pọ̀ lọ́mọ pẹ̀lú ẹ̀, ó gẹ̀ẹ́tẹ̀, ó yẹ.
Ẹ̀ẹ́ orí pé lórí burúkú ni ẹ.
Ayé àtẹ̀jú ẹ̀ mọ́lẹ̀, gbogbo nǹkan tó ní máa bàjẹ́ lójú ẹ̀ ni. Wobi wobi wobi, jẹ́ kí n mú ẹ ta, ohun ẹni máa fi dẹ́ ẹ mọ̀.
Ọmọ àpéjọ pa ẹni ṣàṣà ló ti máa sá pọ́npọ́n ló ti máa gbọ́n. Ọlọ́run, ìwọ gangan fúnra ara ẹ tó bá ṣọ́ra o lè dájà kó tó já wọn máa já ẹ bọ́ lásì. Olórí burúkú. Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀ náà. Jábọ́ kúrò lórí fóònù jọ.
Lórí burúkú yẹn lọ ṣáà.
Jẹ́ ń bá sọ̀rọ̀.
Kọ́ ọ bá a sọ̀rọ̀.
Hello.
Wo bí.
Ṣé bọ̀dá ló.
Wo bí mogo stick. Sórí advice tí mo fẹ́ fún ẹ lélẹ̀, tó bá mọ̀ pé ó fẹ́ kọ́ jèrè ẹni lẹ́yìn, sórí ibi tó ń dáwó sí, má dáwó síbẹ̀ mọ́. And meanwhile, tó bá ń bá rú mi rìn, tó bá tún tì gan bọ̀, máa dè mí gan because tó bá ń bẹ́ tu orí ara wo, má sanwó síbi tó ń sanwó sí mọ́. Ó ti gbọ́. Wàá gbọ́n.
Owó tí mo máa ti send máa ti tó 5,000. Bó o ní ṣe rówó mi báyìí?
Ah, ọwọ́ ọ̀nà tó dẹ̀ lè fi rí pọ̀ o. Sórí owó yẹn ó kọ́ sórí gínsìn ká ló lè rí nǹkan fi yọ, wàá kọ́ gàkàbà ni. Augustina. Sáfẹ́ tí gọ̀.
Bówó mi ó ṣe wọgbónú. Mo gbé.
Ọlọ́run ló ní kémi ti ní ₦200,000 láàárọ̀ yìí ń sìn, ṣé bó lórí burúkú bá ṣe fi ṣẹ̀kú ṣẹ̀ṣẹ̀ mi lọ́wọ́ nìyẹn. Mugun ni ẹ, ipò tí àwọn gbé fóònù ò bá mi sọ̀rọ̀, ó wọṣẹ́, ó wọṣẹ́ mi. Èmi lórí dán. Mo dán lára mi.
Iṣẹ́ wà lẹ́ tí mi ti parí. Lálọ́ọ̀dù wa wà lókè tí mi ti parí iṣẹ́. Mi gbọ́ báwọn ọmọ ẹ ti send owó láti Amẹ́ríkà. Jẹ́ lọ bá bàbá mo ta fíríjì, mo ta tẹlifíṣàn, toríṣiríṣi nǹkan.
Akpọ̀síye, akpọ̀síye, iye. Akpọ̀síye, akpọ̀síye, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye, akpọ̀síye, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye, ọmọ oró, Ọ̀gbẹ́ni
Ìyá báwo?
Ẹ kúrọ̀lẹ́.
Akpọ̀s.
Ṣé wàá okay?
Ẹ mo alright, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo need the help yín ni.
Help.
Ẹ̀gbọ́n, ẹ lè help me.
Mo gbọ́.
Ẹ ṣé gan ni sir. Ṣe rí èmi tẹ̀ ń wò yìí, corper ni mí, Òṣogbo ni station mi wà. But mo wá wo ẹ̀gbọ́n mi kan ní Èkó ń bí, but unfortunately for me, màá ti máa délé wọn, wọ́n ní pé wọn ò gbé bẹ́ẹ̀ mọ́. Mo jẹ́ try number títí títí, fóònù wọn wà switched off. Mo wá stranded. Kò sí ẹni owó kankan lọ́wọ́ mi láti padà sí Òṣogbo. Ibi tí mo ti ń tẹ́lẹ̀ láti ibi tí màá sùn lánàá, àwọn ọmọ láti rob mi, wọ́n gba báàgì mi, wọ́n gba aago mi, gba everything lọ́wọ́ mi. In fact, bàtà tí mo wọ̀ yìí, èèyàn kan ló fi ṣe mí lànà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ kàn help mi pẹ̀lú transport ni. Any amount, ẹ kàn assist mi. Kí n kàn padà Òṣogbo ni, I'll be fine.
Ha! Ẹ máa burú lẹ́kọ̀ọ́ yìí o. Ọlọ́run bá ń gbọ́ ẹ kálá. Ah! Jọ ń torí ọlọ́mọ, ṣé orí làlẹ́ Kẹ́mi? Àbórí mi bíi mugun. Ẹ ṣé nǹkan tẹ́ ẹ̀ ń ṣe èrè lẹ́kọ̀ọ́ tẹ́ fi ń jẹun?
Ẹ̀gbọ́n, ẹ má get me wrong. Mi ò tọrọ owó oúnjẹ lọ́wọ́ yín. Owó tó máa gbé mi lóṣogbo ni mo need. Mo sọ fún ilé ẹ̀kọ́ corper ni mí. In fact, mi bá fún ID card mi kẹ́ ẹ wò. Ṣe rí àwọn tó rob mi ẹ̀, àwọn ẹ̀rọ gba gbogbo phone mi, ID card, wallet mi, everything. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ̀gbọ́n, ẹ kàn assist mi ni. Any amount kí wọ́n fi dé Òṣogbo, I'll be fine. Ẹ jọ̀ọ́ help me ní ẹ jọ̀ọ́, ẹ help me.
Kémi assist.
Bẹ́ẹ̀ni.
Mo ń bọ̀, máa wò bóyá ń wò mí, máa wò mí o. Ó dàbẹ̀ pé o mọ̀ pé mi gan tí mo bóyá ń wò mí tó bá ń gbọ́ ọjà já, ó kàn dé mi tí mo súùtù ni mi ò mo já gidi. Bóyá tó bá rí eléyìí lójú mi, wà á dá mi mọ̀. Ṣé èmi àti ẹ̀ríra láàárọ̀ yàbá ríra? Olórí burúkú ni ẹ. Tó máa sọ pé olórí burúkú o, ìwọ ni kó máa dáhùn. Ṣé ní kò ẹ ti dàrú? Ìwọ wá rí èmi ń sìn, òun parọ́ fẹ́mi pẹ́pẹ́ sí o, àtúnṣe ni wọ́n ti wá, ìwọ kọ́pà. Níwọ̀n tó rí mi láàárọ̀ yìí tó sọ pé ìwọ lọ sí VI, ìwọ ní di 1,000 tó máa gbé lọ sí VI through and fro. Ẹ kó fẹ́ lọ ṣe interview ló wá ń rẹ̀ mí sìn sọ pé wọ́n Ìbàdàn kìíní kan pẹ́ sí kan, ó ti ya wèrè, orí ẹ̀ ti dà. Ṣé bó ṣe wà yìí ₦500 mi tí mo fẹ́ láàárọ̀ yìí máa gbà lọ́wọ́ ẹ̀ yá fún 500 mi. Tó bá lọ, ọ̀lẹ̀ ọ̀lẹ̀
Monkey dey work, baboon dey chop, Akpos no work in one sọra. Ṣiṣẹ́ ṣiṣẹ́ má ṣọ̀lẹ, ọ̀lẹ àfàjò rèrè jẹ́.
wọ́n dẹ̀ múra bí ẹni tó lọ síbi iṣẹ́, bí ní pé òótọ́ ni wọ́n ṣiṣẹ́.
Àtẹ́lẹwọ́ ẹni if you no work you go regret.
Àṣé iṣẹ́ ìwèrè tó ń ṣe ni a máa tọrọ káàkiri bus stop.
Every day by day na to dey scam dey your brain. No be small thing yẹn tó bá mú ẹ ó di gòbe.
Òbí yẹn ti pa owó bá jẹ. Ẹ kò ìmájì owó tó bá wà lọ́wọ́ ẹ̀ ń sìn.
Làdó ó di gòbe.
Èmi tí mo lọ sọ́fíìsì gan tí mo jẹ́ pé mo jẹ́ sálárì ẹ̀ náà, wọn ò bí mi lé mi lè gbá owó yẹn lóṣù.
Akpos ó di Ọ̀gbẹ́ni Akpos.
Ṣé ó ní bó ṣe wà yẹn? Owó mi tó wà lọ́wọ́ 500 yẹn. Jẹ̀dí ni wàá bu ọ́. Àrùn ló máa fi wò. Egbò ẹsẹ̀ kò ní jiná.
Ọ̀lẹ Akpọ̀síye, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye, ọmọ oró, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye, akpọ̀síye, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye, akpọ̀síye, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye, ọmọ oró, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye, akpọ̀síye, ọ̀gbẹ́ni Akpọ̀s.
Ẹ kú títà mi o. Báwo? Ẹ jọ, irú oúnjẹ wo lẹ ní báyìí?
A ní àmàlà, ẹ̀bà pẹ̀lú fùfú.
Àmàlà, fùfú, ẹ̀bà. Iyán mà lèmi fẹ́ jẹ.
Iyán ti tán.
Iyán ti tán. Ẹ kò sí wàhálà, ẹ lọ fún mi lámàlà yẹn bẹ́ẹ̀.
Àmàlà mélòó?
Ẹ fún mi méjì.
Ẹran ńkọ́?
Ẹ fún mi ní bí ẹran bíi mẹ́ta àbí bíi mẹ́rin ṣá.
Ọbẹ̀ wo lẹ fẹ́?
Ẹ wo, ẹ lọ bọbẹ̀ tó bá wù yín jáde, ẹjọ́ pọ̀. Mo ti gbọ́ èyí tí mo fẹ́ sọ, ṣáfẹ́ mi méjì.
Ẹ̀gbọ́n,
Ta ló lẹ́gbọ̀n orí burúkú ẹ̀? Kí ló ṣẹlẹ̀ sọ ọjà rí?
ẹ̀gbọ́n mi, ẹjọ́ torí Ọlọ́run fẹ́ rí yín ni.
Ah, kí ni gbogbo orí burúkú yìí náà? Ó ṣàrọ̀ Monday, àwùjọ ń dá mi dúró, ń dá mi dúró.
Ẹ̀gbọ́n torí Ọlọ́run, ẹ má bínú sí mi. Ẹ̀gbọ́n, ṣe rí ẹ, mo ní help yín ni. Ẹ jọ̀ọ́ ṣàánú mi torí Ọlọ́run. Ṣe rí mi tẹ̀ ń wò yìí, àwa méjì nìyá ìjọba wa bí. Ìyá wa ti kú, bá mi ti kú. Ṣùgbọ́n àbúrò mi kan tí mo ní láyé lọ́run, ó sì kó wà lọ́sípítù báyìí. Àwọn dókítà wa ní pé kí n lọ wá owó tá a máa fi tọ́jú ẹ̀ wá.
Bí mo lè ṣe wà láyé lọ́rùn, kò sí ₦1 lọ́wọ́ mi. Ẹ̀gbọ́n, ẹ help me, assist me, any amount tẹ́ bá fún mi. Kí nǹkan fi lè sọ hospital. Kí fi lè sọ hospital bill ẹni ẹ jọ.
Ó yẹ ẹ lẹ́nu, mo yà ẹ́ nì, ó ti ríra ẹ. Ìgbàkigbà tí n bá ti ń wo orí fóònù mi, tí n bá ti rí picture ẹ̀ ń bẹ̀, màá máa ṣépè fún ẹ ni. Bẹ́ẹ̀ ni, torí àárọ̀ Monday tí mò ń lọ síbi ìjẹ tèmi ló dá mi dúró yìí. Àgbà tó ti sáré tẹ̀lé mi ni mo ti mọ̀ kó rí burúkú ló máa bá dé. Kí ló ṣe ẹ́? Àríkárí àtúmọ̀ ríkárí àtù ni olúkálukú kárí problem ẹ̀ káàkiri ni. Èmi jẹ́ Jésù àbí? Wo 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 àwọn ẹgbẹ́ ẹ̀ ni Àṣẹ Olúwa parish lọ bá wọn, wọn bẹ́ẹ̀ bá Jésù sọ̀rọ̀. Ó yá wèrè.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́.
Ọ̀gbẹ́ni tó bá tún pè bàbá ìgbà ó ṣe èrè ni.
Ẹ jọ̀ọ́, ẹ má fi mi ilẹ̀ ayé yóò ní bàjẹ́. Àtijọ́ àti mi yóò ní bọ́ sí nira. Gbogbo nǹkan láyé tó tún dáadáa kò ní dáwọ́ dúró. Ẹ̀gbọ́n, ìṣàánú mi, ayé yóò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́, mi fẹ́ káàbúrò mi kú. Ẹ àtijọ́ àti mi yóò ní bọ́ sí nira. Ẹ ní ṣòfò, ẹ ní pàdánù. Nǹkan dáadáa láyé tó ti lọ dáadáa kò ní dáwọ́ dúró. Ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n, ìṣàánú mi, ẹ jọ̀ọ́. Mi fẹ́ káàbúrò mi kú ní, ẹ jọ̀ọ́, ìṣàánú mi.
Ó ti tó pàṣọ, kò fọ̀rọ̀ lẹ̀ jàre. Ó ti sọ̀rọ̀ èwo tún lẹ́jọ́ dìde.
Àìjẹ́ wọ̀ báyìí.
Ṣé kí n máa lọ? Ọ̀rọ̀ kan tó sọ tó mú mi ò ní pé àtijẹ àti mú mi kò ní ṣe kí ni.
Kò ní bọ́ sí nira.
Kò ní bọ́ sí nira. Ó tán. Nǹkan kan ṣo tó sọ tó mú mi nìyẹn. Gbogbo ẹjọ́ tó ń ròyìn mi ò ráyè ẹ̀. Torí gbogbo nǹkan tó máa dínà jẹ tèmi, Ọlọ́run ò ní jẹ́ kí èmi rí láyé mi.
Ayé ò dẹ̀ ní bàjẹ́ bẹ́ẹ̀ ṣe yẹn fún mi.
Next time má máa dáhùn dúró lọ́nà ìmọ̀ kó ló fẹ́ béèrè owó, kò sẹ́ni tó ráyè tiẹ̀ o. Kò yẹ kó má tún jẹ́ pé wọn bá tó bá wà lọ́wọ́ ẹ̀, wọ́n á tún gbà lọ́wọ́ ẹ̀. Ọmọ onídán ni mí o, èmi ò ráyè èèyàn o. Ó ti yẹ ẹ́ ń sìn. Àmọ́ rí ìbáàkú ni kò yẹ ẹni tó close mọ́ mi gangan káyé ẹ̀ máa bàjẹ́ lọ́nlẹ̀ báyìí, mi ò ráyè tèèyàn. Àmọ́ ọ̀rọ̀ tó sọ yẹn, àtijẹ àti mu á. Ìmọ̀ bóyá rí lára mi Ọlọ́run.
Bẹ́ẹ̀ ṣàánú mi, Ọlọ́run á ṣàánú ẹ̀yin náà. Àtijọ́ àti mú yín báyìí kò ní.
Kò rí burúkú lọ ìbọn èwo ló ṣí torí mo lẹ̀ ti láti jẹ àti mu ó mú mi. Àìmí mo máa sọ pé ó mú mi ní ìsinsìnyí, the next minute mo máa lè ní kò mú mi mọ́. Ó dẹ̀ ti fẹ́ sọ àtijẹ àti mo ti fẹ́ sọ di sọ́ọ̀nì mú mi. Àtijẹ àti mu yín, àtijẹ àti mu mi. Ìwọ sọ́ọ̀sì tí màá nígbà ojú ẹ̀. Wéwo nìranu gbà.
200 lélẹ̀.
Ó kéré.
Rárá, bóyá kí bá mi fi kún, mo fẹ́ fi ṣe hospital bill ni.
Aláìmí gan ti ń rí bẹ́ẹ̀ bí ipò kéré. Bá mu kí n bẹ̀rẹ̀ fẹ́lẹ̀, bá mu kí n lè fún ẹ nílá.
Rárá, ẹ bá mi fi kún.
Mo wá.
Rárá, ẹ bá mi fi kún ni.
Máa gbẹ ẹlẹ́sẹ̀ lórí wa padà lọ bá búrẹ́ lọ́sípítù. Mo fún ẹ ₦200 kó wa òkè. Tó bá fúnrú ẹ ní ₦2 million ò ní dúpẹ́. Kò àbí kí ní ká búrú ẹ tó wà lọ́sípítù yẹn kí ní kó ṣankú mọ́ ẹ lójú.
Ẹ má jókòó, ẹ jọ̀ọ́. Ẹ ṣé gan ni.
Ṣeré. Ah, uncle. Hello, guy. Hello. Hello there. Ta ló ń lọ wọ́radà? Kí ni? Kí ló ṣe? Kí ni? Wọ́n kí ló ṣe lọ́wọ́?
Ah! Are you okay?
Kí ló ṣe?
What's all this? Do I know you? Ah! What about husband one here now? Mo ń jẹ́ ọ̀nà stop me. On the manners ni. Are you alright, sir? Are you?
Ló ṣe mi ló ń bá sọ ìbò.
What nonsense.
Àdóṣe orí pẹ́ o, aṣiwèrè gbàgbé ni ká pèrè àbá o. Níwọ̀ tí mo yìí fún lówó láàárọ̀ láàárọ̀ yìí.
I don't know you. I don't know, man. I don't know you. Please, don't have to be manners.
Mo dáràn.
Simple to manners. Oh, ní owó tó ti jẹun owó only stop me. Are you okay?
Ṣé láàárọ̀ sísìn ló dẹ̀ ti dìbò tí ń fojú olóore gúngi àbí? Kò sí wàhálà.
Do I know you?
Wo bí ìwọ tó fẹ́ gbámàlà wá ẹ̀ má gbámàlà yẹn wá mọ́, mo ti rí pàdí mi ń bí tí a máa jọ jẹun.
Ṣé mo mọ̀ ẹ́ rí ni?
Orí ẹ̀ yìí ni wàá tó fi ń ṣe rádaràda.
Stop all this now. Mi ò mọ̀ ẹ́ now. Ọlọ́jẹ! Ọlọ́jẹ! Excuse me. Gbogbo tell this man now. Ó dẹ̀ máa láṣẹ mi ò mọ̀ ẹ́ now.
Sísí mi má má bínú jàre, ọ̀rẹ́ mi ni èmi àti ẹ̀ tí ríra ti pẹ́ ni aṣẹ́ra wá ń gbà yẹn lóyìí ṣe bínú yìí.
Mímú ìjọ rẹ̀ mi mọ̀ ẹ́ rí. I don't know you.
Ẹ bẹ́ẹ̀ ah.
I've never seen you before in my life. I've never seen you before. Mi ò mọ̀ ẹ́ rí.
Ṣé o mọ̀ kí I don't know you, ara ìbínú náà ni ó ń bínú lọ́wọ́ ni.
Mi ò mọ̀ ẹ́ rí.
Tíjà bá dé láti pé mi ò mọ̀ ẹ́ rí, mi ò mọ̀ ẹ́ rí, ìjà dí.
What nonsense?
Ó dáa, ẹ ṣáà take it easy.
I don't know you. Mi ò mọ̀ ẹ́ rí.
Iyọ̀ o mọ̀ mi rí mo tán sórí ẹ̀ pèsà, ṣé mò ń sọ náà sórí ẹ̀ pèsà.
Excuse me.
Mo rò pé orí ẹ̀ dàrú ni òun àti fèmí ni mo rò pé ó sick àbí.
Mi ò mọ̀ ẹ́ rí jọ.
O mọ ta ni ta lélẹ̀ ta ni sọ fún mi ta ni orí ẹ ò pé ìwà pa àwọn tó ń jẹ́ sìn kí ni kí wọ́n á wá yí ẹ̀.
Ìwà bẹ́ẹ̀ jẹun ní báyìí.
Pé orí ẹ̀ ti dàrú, dádì ni mo jẹ́ sí ẹ pápá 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 pápá. Mo ti wà lẹ́nu iṣẹ́ ìrètí lè go ní secondary school. Kò sí nọ́mbà tí mi ò mọ̀ lórí ó ti yẹ.
Omi ìwà mọ style tí wọ́n ń lò. Àmì mi tó ti yẹ ẹ́ sìn 0805577333221, nọ́mbà èèyàn kan ni. Ó ti yẹ. Àkókò ní 567211133, nọ́mbà èèyàn kan ni.
Kí ló dé?
A máa ń rorí ni, kò possible ká rorí kó má jẹ. Nọ́mbà ẹni tó bá ti bọ́ sí tó bá ti gbé.
Ìwọ náà já nìyẹn.
33778400, nọ́mbà èèyàn kan ni.
Kọ̀ǹpútà ni ẹni.
Mo ń ṣe kọ̀ǹpútà, mo fẹ́ kó mọ̀ kí daddy mi mo jẹ́ sí wọ̀ ní irú ọdún tí mi fi ń jẹun nìyẹn. Ìwọ ńkọ́?
Má gbọ́ ọ̀nà mú gbọ̀ngàn ní dàgbà ni.
Mo ń jájọ àgbà.
Lọ rí ọ.
Irú jájọ àwọn ọ̀rẹ́ mi ò sí irú.
Bọ̀wọ́n mi yẹn náà.
Ẹ pọ̀nmọ́ ni mo like jù ni.
Èmi mọ̀ náà gbẹ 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 gbẹ.
Ẹ ṣé mi ò fún ẹ lówó láàárọ̀ yìí?
Owó èlò ló fún mi.
Mi ò fún ẹ lówó.
200. 150.
Ẹ mo rest ₦50. Mo rest ₦50 bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ká ṣe.
Akpọ̀síye ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye Akpọ̀síye ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye ọmọ oró ọ̀gbẹ́ni Akpọ̀s. Ọ̀lẹ́ àfàjò èèyàn ládó ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye Akpọ̀síye ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye Akpọ̀síye ọ̀gbẹ́ni Akpọ̀s.
Ilé daddy daddy ẹ lóde yìí o.
Ọlọ́run gbìyànjú, ó try. At least ó ta lẹ́nu, ó ta yẹ́rìyẹ́rì. Sí o. Àmọ́ kíní kan ló fọ́ ní sí mi. Ṣorí mi tó ń wò yìí, ẹyẹ ni mi o. Ẹyẹ onísàásùn, ẹ ń ṣe kíni, ẹ ń jẹ, ẹ ń mu, ẹ tún ń bù jẹ, ẹ ń bù dànù. Ibikíbi tílẹ̀ bá ti súnmọ́ bá wa sí báyìí, bẹ́ẹ̀ làwọn sùn sí.
Lọ́wọ́ fọ́ ní sẹ́nu yẹn.
Sleeping things ni.
Orí burúkú wo lẹyẹ ń bá káàkiri tí òfin níbi tó ń sùn tó yẹ? Anyway. Ó dáa pé ẹyẹ ti ní opportunity ńlá kan. Ilé lóde yìí ń sìn. Máa gbé pẹ̀lẹ́ mi bí. Gbogbo ọpọlọ tó ní, àwọn ọpọlọ kéékèèké tó ní ẹ̀. Èmi abẹ́fẹ́ lójú máa sọ dín ńlá. Kò yẹ ó wà máa wọlé lọ́tún lọ́sì. Wọn náà lè step up. Wá di big boy. Wọn náà lè wálé kan wá lọ gbàbẹ̀ wá nílé tiẹ̀ tó ń gbé. So ẹyẹ tó ń fò káàkiri tí ó níbi wọ̀sùn yẹn wà á ríbi tó máa dé sí.
Ọ̀láyé máa gọra ẹ̀.
Kò jọ ẹ́ lójú.
Kò yẹ bó ṣe ń lọ.
Ẹni ọmọ tálíkà nǹkan gidi ò ń jọ wọ́n lójú.
Èmi tó ń wò yìí, tàìlówó lọ́wọ́ kọ́ ni mi ò ṣe gba ilé. Ó mọ̀ bó ṣe ń wò mí lásán, mi lè kó fún landlord. Màá rí owó jọ, màá lọ kó fún landlord, commission agreement láyé láyé kò jọ. Wọ́n fẹ́ gbà. Èmi gan tí mo ń gbà hàn títì, mo èèyàn mi jíjà ẹ̀ tán bí mo ṣe wà yìí. Àjọ mẹ́ta ni mò ń dá. Àjọ mẹ́ta lèmi nìkan dá. 10,000 10,000 naira ní lóṣù. Tí màá rẹ̀ gbàjọ mi lásán, máa ń fa kíá ni. Àìfẹ́ san responsibility kankan ló mi máa nílé lórí. Máa sanwó agbálẹ̀, owó ọlọ́dẹ, owó iná, owó omi. Èèyàn mi, ọmọ ìlú òkè ni mi, mo fò bridge bí 20 billion kí n tó wọ ìlú Èkó ni. Gbàgbé o.
Òbí kò dìgbà tó bá sọ fún mi pé òkè ń ṣọmọ Èkó, ó ti hàn lára ẹ̀. Èmi gan dẹ̀ ti rẹ́yìn lẹ́dẹ̀ ń bí Èkó jẹ́. Kò yẹ o lè rọ́mọ Èkó kan tó gọ̀ láyé. Ẹ̀yin tẹ́rì wá yẹn lẹ́jọ́ tè. Ẹ̀yin lẹ́ lámì. Wàá rọ́mọ Èkó tó jọmọ gbòòrò á máa dájọ́. Ó ń dájọ́. Ọmọ Island ń dájọ́. Ọmọ Ìjọra ń dájọ́. Gbogbo ló ti fẹ́ ráyè gbogbo ra dáadáa. Rambi ojú ló ń kọ́ ọmọ olè tó ń dájọ́ tí baba ńlá kú bàbá ẹ̀ dá ta ló máa kó.
Tájú Bello.
Tájú Bello olè ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yẹ olè náà ló máa padà kó. Wàá ló ń dájọ́ kan, ń dá mẹ́ta mẹ́ta, inú ẹ̀ tún dùn, ọmọ agboolé, ọmọ ìlú òkè. Jọ̀ọ́ tí bàbá alájọ tó ń dájọ́ fún tó bá kú nǹkan kí ló máa ṣe?
Ẹ́ Ọlọ́run àlà àpájíwá.
Ó máa jí tó bá kú.
Àkówó mi já, àwọn fámìlì ẹ̀ máa san.
Boy, pẹ̀lẹ́.
Kò lè kú, mo wá lọ kí lójoojúmọ́ lè àwọn ẹ̀ka àsán ẹ̀ka àárọ̀, mo ní kí n tún wá wò yín ni o, wá lọ kúkú wèrè kan lásán, pátá òkú ẹ̀jẹ̀ ni.
Abẹ́ blend ọ̀pọ̀lẹ̀. Wo bí àwọn kan wo ló ní lọ́wọ́ tó Tó gbẹ́mí lé tó fi bílẹ̀ epo ń dájọ́ 10,000 lálẹ́ káyẹ̀wò. Ẹ lọ́ta ló ní nọ́mbà yìí? 080563214.
Nọ́mbà mi nìyẹn.
Nọ́mbà ẹ̀ ó yẹ ẹ lẹ́nu. Mo ti rí nọ́mbà ẹ̀, mo dẹ̀ ti rà sórí ẹ̀ kan ṣo ni. Àwọn ò lè mọ bí mo ṣe mọ̀ láàyè ìwọ kan sọ level tiẹ̀ fèmí kémi mọ ibi tí wọ́n fi sí.
Mo rí gbọ́ ọ̀gán fúnra báyìí fẹ́ smart. Ọ̀rẹ́ mi ṣe wà títí láyé wa, ibẹ̀ gangan lówó wà títí ni jàgbá. Mo ń bí mu lọ́hùn, sunkún díẹ̀, rẹ́rìn díẹ̀, fi wèrè gbé, fi wèrè pọ̀ tiẹ̀, ṣe bí arọ kákò bí ṣíkìn, ọ̀rọ̀ bí pákó sí wọn lọ́rùn. Wọ́n á san owó ẹ̀. Lẹ́kọ̀ọ́ wo wọ́n á san.
Ọ̀gbẹ́ni Akpos, ọ̀lẹ́ àfàjò èèyàn ládó. Ọ̀gbẹ́ni Akpos.
Ẹ wá wo, ẹ wá wo tó ló gbà
Ṣe.
Sambaya tó ló
Oro megede begede fegede begede megede begede begede kaya.
Nínú ilé yìí.
In this house.
Nínú ilé yìí.
In this house.
Nínú ilé yìí.
In this house.
Ẹ̀mí sọ fún mi wípé.
The spirit is telling me that.
Káṣíìrì.
Oh, mama said bobo
Bí ẹnìkan ní nǹkan kan tí ó fàyọ.
That somebody has something he has just removed.
Ó ní nǹkan kan tí ó fàyọ.
It has something he has just removed.
Pàrìsà. Ohun tó fàyọ náà.
The thing he removed.
Ohun tó fàyọ náà.
The thing he removed.
Ó fẹ́ tì bọ̀nú nǹkan
He wanted to insert it into something.
Oh, ó fẹ́ tì bọ̀nú nǹkan kan.
He wanted to insert it into something.
Ẹ̀yin ará àdúgbò yìí.
People in this community.
Ẹ̀yin tí ẹ dúró yìí.
Those of you standing.
A ò mẹ́ni tó mọ̀ wọ́n bí.
We don't know who knows them in this house.
Ẹ bá wa sọ fún wọn.
Please tell them.
Ẹ wọ ọbẹ̀ lọ.
Inform them in there.
Ẹ wọ ọbẹ̀ lọ.
Go in there.
Ohun tó fẹ́ rì bọ́nú nǹkan náà.
That thing he want to insert.
Ẹ sọ fún kó má rí bọ́.
He should not insert it.
Ibi tó ti fàyọ.
The place he has removed it from.
Kó dá padà síbẹ̀.
He should return it back in there.
Bí ó sì bẹ́ẹ̀.
Or else.
Àmọ́ tí ó lè ṣẹlẹ̀.
We don't know what might happen.
We are serving
The Lord of miracles.
I'm serving the Lord of miracles.
Ha!
I know.
Yes, I know.
Hoba, hoba.
Serving the Lord of miracles.
Oh.
I know. Yes, I know.
Arábìnrin.
Sister.
Arábìnrin.
Sister.
Arábìnrin.
Sister.
Ẹ̀yin ni mò ń pè.
We are calling you.
Ẹ fi gbogbo iṣan tí Ọlọ́run fún yín ní iná.
Use your inner strength.
Gbogbo agbára tí Ọlọ́run fún yín.
All your inner strength given to you by God.
Ẹ fi rìn.
Please use the walk.
Ẹ fi rìn.
Walk.
Kí ẹ rìn wá sí ibi.
Walk to the man of God.
Bí ẹ ṣe dé ibi.
As you hear.
Pẹ̀lú agbára tí Ọlọ́run fún yín láti fi sọ̀rọ̀ náà.
With the God-given strength.
Ẹ fi kí hallelujah kan sí Ọlọ́run.
Shout a big hallelujah to the Lord.
Hallelujah.
Ẹ tún ké.
Hallelujah.
Ẹ ké bí ẹ pé
Shout to the Lord. Hallelujah.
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 Hallelujah rèé.
Hallelujah.
Arábìnrin.
Sister.
Bí ẹ ṣe ń rìn lọ.
As a walk and you walk
Tí ẹ ń rìn lọ. Ni ẹ̀mí Ọlọ́run bá mi sọ.
The Spirit of God spoke to me.
Ó sọ jáde láti inú mi.
Spoke from my inner mind.
Ó bá mi sọ wípé.
Spoke to me.
Ẹ ní ìṣòro.
That you have a problem.
Báwo lẹ̀mí Ọlọ́run ṣe mọ̀ wípé mo níṣòro?
Oh, ọba tí ó sọ̀rọ̀.
Hallelujah.
Nígbà tí ó rí.
Bẹ́ẹ̀ni.
Ọba tí ò ní sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí kò rí. Òun ló sọ jáde. Òun ló sọ wípé ogun wà nínú ayé yín. Arábìnrin, ṣe ní ìyá?
Mo níyà.
Ẹ̀yin ní ìyá?
Ẹ wo, ṣe tí ẹ rí, ẹ̀mí Ọlọ́run ò ní ìdá ti sọ̀rọ̀ jù. Èmi fúnra mi mọ̀ pé ìyá mi ló ń ṣe mí.
Praise the Lord.
Wọn ò ní ìdá ti sọ fún mi. Ìyá mi gangan nìṣòro ayé mi. Àwọn ló wà ń di ọ̀rọ̀ mi. Àwọn náà jẹ́ kí n ráyè mi ṣe. Àwọn náà jẹ́ kí n rọ́kọ fẹ́ látijọ́ ẹ̀. Mi mọ nǹkan tí mo ṣe fún ìyá mi. Àwọn gangan nìṣòro mi.
The Lord that answered by fire.
Oh,
let it be my God. The Lord that answered by fire. Oh, let it be my God. The Lord that answered by fire.
Let it be my God.
The Lord that answered by fire.
Let him be my God.
Hallelujah.
Arábìnrin, alágbára ni Ọlọ́run tí à ń sìn. Òun ló dẹ̀ ń sọ̀rọ̀ jáde. Bíbélì.
The Bible.
Bíbélì.
The Bible.
Ó sọ. Ó ní wípé.
The Bible says.
Àwọn ènìyàn mi ń ṣègbé.
My people perish.
Nítorí pé wọn kò ní ìmọ̀.
Because they lack knowledge.
Nítorí pé wọn kò ní ìmọ̀.
Because they lack knowledge.
Ẹ má ṣègbé.
Please don't perish.
Ẹ má ju àwọn tí kò ní ìmọ̀.
Hallelujah.
Arábìnrin.
Sister.
Ìyá yín ni ó ń ṣe yín lóòótọ́.
Hallelujah.
Àmọ́ tó mú yín tẹ́ ẹ fi sọ jáde fúnra yín.
Ẹ tún fi ìṣòro kún ìṣòro.
Oh, bàbá.
Nípa ìdí èyí, ǹjẹ́ ṣetán láti jẹ́ kí ìṣòro yìí kó fi yín sílẹ̀ lọ? Ọkọ yín ńkọ́?
Ìṣòro ayé mi gangan nìyẹn. Ìṣòro tí mo ní láyé gangan nìyẹn. Mi lọ́kọ. Mi lọ́kọ, ìyá mi ò jẹ́ kí n rọ́kọ fẹ́.
Alágbára lọ́lọ́run wa, alágbára lọ́lọ́run wa, alágbára lọ́lọ́run wa, Ọlọ́run ayé.
Lọ́lọ́run mi, alágbára lọ́lọ́run wa, alágbára lọ́lọ́run wa, Ọlọ́run ayérayé.
Ooo, alágbára lọ́lọ́run túbà alágbára bàbá pòrò ṣètìké bàbàlàjò rùn ayé.
Alágbára lọ́lọ́run wa, alágbára lọ́lọ́run wa, alágbára lọ́lọ́run wa, Ọlọ́run ayérayé.
Ìyá yín ṣe yín.
Sanda bakaya.
Arábìnrin, àìní ọkọ yín ìṣòro náà nínú ìgbésí ayé yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ò mú ìyàn délé dọ́dọ̀ wọn rí ni.
Ṣé rí kò sí ọkùnrin tí mo mú délé báyìí tó tẹ́ ìyá mi lọ́rùn.
Ẹ̀mẹ́lòmíì débẹ̀ alókúrú.
Tó bá kúrú, wọn ló dàbí àràrá.
Ẹ̀mẹ́ni gígùn débẹ̀ rí kọ́ nípò ti gùn jù.
Tó bá ga, wọn ló dàbí òpó náà.
Ó tó mi.
Èyí tó ga jù yín lọ gan, wọn ló dàbí òpó náà.
Wọn ló ti gùn jù.
Hallelujah.
Ẹ̀ mú kúrú kí délé rí.
Kò sẹ́ni tí mo mú lọ fún ọba tó tẹ́ mi lọ́rùn, àwọn ní ìṣòro mi. Àwọn náà jẹ́ kí n rọ́kọ fẹ́.
Sister, ṣé ẹ̀yin ò mú ọ̀pọ̀lá lọ fún orí ni?
Kí lè ń sọ yàrá? A ní kò sírú ọkùnrin tí mi ò tí ì mú lọlé fún ìyá mi. Mo ti mú ọkùnrin tó jẹ́ pé ó wa ìlà láti agbárí báyìí títí débi ọrùn ẹ̀ báyìí, mo ti mú lọlé fún ìyá mi rí tí wọ́n gbà. Ọlọ́run, even níbi tó le dé gan, mo ti mú bàbá arúgbó tó dàbí bàbá Baṣọ̀run Gáà, mo ti mú lọlé tí ìyá mi ní kò tẹ́ wọn lọ́rùn, tọ́ni mi ò ní rọ́kọ fẹ́.
Ṣé ẹ fẹ́ gbọ́?
Ẹ ní ìṣòro, ẹ ní ìṣòro, ẹ ní ìṣòro
Actually,
Ṣé ẹ fẹ́ gbọ́ mi?
gidigidi.
Bóyá àwọn tí ẹ mú lọ sílé ẹ lè rò ó, àbí kíyà yín kẹ́ ẹ máa wò kó bí àyà yín wò pé wọ́n ti dàgbà jù. Kódà kí ẹ mú ọ̀dọ́mọdé ọkùnrin tí èjì ẹ̀ ò ju ọwọ́ lọ. Ẹ mú Àfíìsì Abíọ́dún ọwọ́ tí ó kọlà kí èjì ẹ̀ má jù bẹ́ẹ̀ lọ, tẹ́ ẹ bá mú dọ́dọ̀ ìyá yín kò ní jẹ́ kẹ́ ẹ fẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, wọn ò ní gbà. Bẹ́ẹ̀ni, hallelujah, hallelujah, bẹ́ẹ̀ni, hallelujah, Jesus Christ.
Kò ní jẹ́ kẹ́ ẹ fẹ́. Tó dẹ̀ wu ẹ̀yin kẹ́yìn bí ọmọ fún, àmọ́ wọn ò ní jẹ́ kẹ́ ẹ fẹ́. Nípa ìdí èyí, tí ẹ bá fẹ́ kí ogun náà ṣẹ́.
Káráyé má pa kádàrádà o, ó ń bẹ, ó ń bẹ, àrà ń bẹ.
Ó bẹ́ẹ̀, ó bẹ́ẹ̀, ara ń bẹ́ẹ̀. But
Hallelujah. Baba.
tí ẹ bá fẹ́ kí ogun náà ṣẹ́, arábìnrin, ẹ wo bí, ẹ wo àyíká yín.
Hallelujah.
Ẹ yí, ẹ yí, ẹ yí, ẹ yí, ẹ wo bí, ẹ wá ṣa òkúta méje.
Sanda baba kaida. Kaida baba sanda. Roba baba sanda baba kaida. Mo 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 sanda begede begede.
Tó ti yé yín, òkúta méje ọ̀hún kò sí nǹkan méjì tí ẹ fẹ́ fi ṣe. Ẹ fẹ́ sọ́lu òpó náà ni. Nítorí ìyá tí ó bí yín, inú iná ni ó ti ń ṣe iṣẹ́.
Bẹ́ẹ̀ni. Hallelujah.
Òpó iná tí wáyà wà lórí ẹ̀, òun lẹ máa sọ òkò lù. Tí ẹ bá dédìí òpó náà àkọ́kọ́, ẹ ṣe kí ni? Ẹ sọ̀kò fún báàrìsà.
Sàkó fún. Bàbá sẹ́dá bàbá bóyá.
Tí ẹ bá dédìí òpó náà kejì, ẹ ṣe kí ni?
Ẹ sàkó fún.
Ẹ sọ̀kò fún bàbàrísìtì bàṣà.
Bàbá mama mama bàbá káyìlá bóyá.
Tí ẹ bá dédìí òpó náà keje, ẹ ṣe kí ni?
Mama godo bumbu ya kò sẹ́dá. Ọ̀rọ̀ ẹ sàkó fún.
Ẹ sọ̀kò fún. Ẹ wá máa sọ fún wọn wípé àwọn òpó náà pé wá, ìwọ ìyá mi tó ń ṣe mí, ṣé kí ni?
Bẹ́ẹ̀ni. Padà. Ọ̀ bàbá.
Àìrí ọkọ tó wà nínú ayé mi, ṣé kí ni?
Padà.
Padà.
Rababa bóyá kẹlẹ bóyá.
Ogun ayé mi tó ń ṣọ̀tẹ̀lé mi lẹ́yìn, ṣé kí ni?
Ó yá. Padà.
Padà.
Mama sẹ́dá bàbá kábàyà yá yà Ah.
Parí láàrin ìṣẹ́jú àyá, ẹ lọ ṣa òkúta náà, ẹ padà wá bí, ẹ wá bí, ẹ dúró.
ẹ ṣé gan, mo dúpẹ́.
Ah.
Arábìnrin jẹ́ mọ nǹkan tí ẹ máa ṣe.
Bàbá.
Gbogbo àwọn nǹkan ayé tó wà ní ara yín, ẹ bẹ̀rẹ̀ sí ní bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìbárí ayé ìṣọ̀tá ọ̀nà, oh Paris, ẹ bọ̀.
Ìṣọ̀tá ọ̀run. Mama kaida. Mẹ́rẹ̀ bọ́m̀bó sanda kabaya.
Àní gbogbo àwọn ẹ̀ṣọ́, góòdì, báàgì, bàtà, ọrùn, èyàn eré ẹ ṣe kí ni?
Ah. Ohun tí ayé ni. They are worldly things.
Ẹ bọ̀. Gbogbo àwọn nǹkan yẹn ẹ bọ̀.
A ò lè wà nú ẹ̀ṣẹ̀ ká ní kí ló fẹ́ kó máa pọ̀ sí.
Ká ní kí o ẹ bọ̀. Ká ẹ kó gbogbo ẹ̀ sílẹ̀. Ǹjẹ́ owó ayé wà nínú báàgì yín? Àwọn owó tán ná láyé, àwọn owó yẹn.
Ẹ̀mí ìnáwó ẹ̀yọ.
Owó ẹyọ kan. Ẹ má jẹ́ kí èṣù jọba nínú ayé yín, kí èṣù má ráyè wọnú ayé yín tán.
Worldly thing.
Mo mí pé àwọn owó náírà 1 1,000, àwọn 200 200, 500 500.
Bẹ́ẹ̀ni, ohun ayé abáyé lọ, ìbára ayé ṣètà ọ̀run ni.
Bẹ́ẹ̀ ni tó wà níbẹ̀.
Oh, ah, mo lówó tó pọ̀ níbí báyìí.
Ẹ lówó tó pọ̀ nínú báàgì yín. Á tún èlò.
At least mo ṣì ní bíi 250,000.
Ah!
Jésù, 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 250,000 naira.
Bàbá mama mama boro Olúwa, Olúwa, thousand naira.
Ǹjẹ́ ẹ mọ̀ kí ìyá yín mọ̀ kó wà nínú báàgì?
Ha!
Bẹ́ẹ̀ ṣe ń ṣe náà, ẹ̀ kàn máa ṣe ni.
Bẹ́ẹ̀ni, ẹ máa ṣe lásán.
Ẹ̀yin ní 250,000 naira nínú báàgì yín. Ẹsẹ̀ ni ẹ fi ń rìn.
Ah! Olúwa,
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ju wípé àìní àkójọ lọ.
Olúwa, èmi ológo rèé Olúwa gbògo mi fún mi o.
Ó ti gbà á.
Èmi ológo rèé Olúwa gbògo mi fún mi.
Pàórí sírì ó ti gbà á.
Ti gba ògo sista yìí.
Ṣó ti yé yín?
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ju wípé àìlákòjọ. Nípa ìdí èyí, ẹ bọ̀.
Ẹ bọ̀.
Ẹ bọ̀.
Ẹ bọ̀.
Ẹ wo bí arábìnrin, ẹ má ṣera yín ní èṣe. Alàgbà, ẹ lọ bá wọn bọ́ ti ọrùn wọn.
Iṣẹ́ Olúwa ni.
Ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ bá wọn bọ̀.
A gbọ́dọ̀ má ṣe.
Ẹ bá wọn bọ̀ kó yá.
Hallelujah. Iṣẹ́ Olúwa ni. A gbọ́dọ̀ má ṣe.
Ẹ bá wọn bọ̀ kó yá.
Sísítà, ẹ jẹ́ ká ràn yín lọ́wọ́. Ohun ayá báyé lọ. Ohun ayá báyé lọ. Ó yá, ẹ bọ̀.
Ẹ bá wọn bọ̀.
Àti bọ̀.
Wọ́n ti ń bọ̀.
Olúwa, wọ́n ti bọ̀.
Wọ́n ti bọ̀. Oh, arábìnrin,
Wọ́n ti bọ̀. Ogun àti ẹ̀yìn ìjà.
bí ẹ̀mí Ọlọ́run tún ṣe ń sọ fún mi, ẹ̀yin mẹ́ta nìyá yín bí.
Bẹ́ẹ̀ni. Ha, bẹ́ẹ̀ni.
Àwa méjì.
Ẹ̀yin méjì ní làákàyè yín ìwà bẹ́ẹ̀, wọ́n ti gba làákàyè yín lọ. Ìyá yín ló pa ìkẹta.
Oh yes.
Really?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Ha, báwo?
Wọn ò jẹ́ wáyé. Ó bàjẹ́ mọ́ wọn nínú ni. Ẹ gbọ́ nínú ìtàn pé oyún bàjẹ́ mọ́ wọn lára rí.
Ìyá yín ló pa ìkẹta.
Ah!
Ẹ̀yin ni wọ́n fẹ́ mú láti pa.
Bẹ́ẹ̀ni.
Arábìnrin, kò sí àyè ha. Ẹ ṣa òkúta ni kí ẹ mú eré.
Sísítà, ẹ bọ́ sálùbàtà ẹsẹ̀ yín.
Ẹ ṣa òkúta ni kí ẹ mú eré. Bàtà tí ó wà ní ẹsẹ̀ yín, bí ẹ ṣe fi ń rìn nìyá yín fi ń rí yín.
Bẹ́ẹ̀ni. Hallelujah. Ah.
Ẹ bọ́ kí ìyá yín má lè rí yín mọ́.
Ah. Ogun àtẹ̀yìnjà ló ń jà yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bọ́ sálùbàtà ẹsẹ̀ yín.
Ẹ bọ́, ẹ bọ́, ẹ yọ, ẹ bọ́, ẹ yọ, ẹ yọ.
Ẹ yọ, ẹ bọ́, ẹ fà kúrò, ẹ yọ jáde.
Bẹ́ẹ̀ ni, ó nìyẹn, ó nìyẹn.
Hallelujah.
Ẹ ṣa òkúta kí ó pé méjì.
Hallelujah.
Ẹ jọ, ṣé tí mo bá fi lè lọ tí mo padà dé, ṣé màá ṣì bá yín?
Ibi ni ẹ máa bá wa.
Bẹ́ẹ̀ni.
A ò kọjá ibi tí a wà yìí.
Hallelujah.
Tí ẹ bá wá fẹ́ rí wa gangan, tí ẹ bá fẹ́ rí wa, tí ẹ bá fẹ́ rí wa, junction tó wà ní ọ̀kan yìí, junction tó tẹ̀lé, junction tó tún tẹ̀lé, gbogbo junction mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìyànà mọ́ṣúárì náà ń pè é.
Níwájú lọ́hùn, ìyànà mọ́ṣúárì. Ìyànà mọ́ṣúárì. Ìyànà mọ́ṣúárì. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àmọ́ èyí tó gbẹ̀yìn lọ́hùn-ún, ọba tí ń finá dáhùn parí, ọba tí ń finá dáhùn parí, ibẹ̀ ní ṣọ́ọ̀ṣì wa wà.
Bẹ́ẹ̀ni. No down. Bẹ́ẹ̀ni. Níbi tí Olúwa ti ń finá dáhùn àdúrà. Bẹ́ẹ̀ni.
Ìdí rèé tí iná fi ń wà nínú wa tí a fi ń rìn.
Hallelujah.
Bí mo ṣe sọ, láì fi àkókò ṣòfò, ẹ ṣàkópé méje. Alàgbà, kí wọ́n ṣàkópé méje.
Big seven.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Big seven. Big seven.
Ó ní àwọn òpó lóore. Ẹ wo bí àwọn òpó náà ló tò lọ yìí. Àwọn òpó náà ló tò lọ yìí. Òpó náà àkọ́kọ́ tẹ́ ẹ bá rí, ẹ sáré dé ibẹ̀. Àmọ́ àwọn tó kù, ẹ rìn jẹ̀lẹ́ńkẹ́, jẹ̀lẹ́ńkẹ́, jẹ̀lẹ́ńkẹ́ ni kẹ́ ẹ fi débẹ̀, kẹ́ ẹ máa bá Ọlọ́run sọ ohun tí ẹ bá fẹ́.
Olúwa. Jẹ̀lẹ́ńkẹ́. Jẹ̀lẹ́ńkẹ́. Hallelujah.
Ọlọ́run á ṣẹ́gun fún yín.
Ah, we have to join hands together, brother.
Kò síbi tí a fẹ́ lọ. Ẹ lọ, ẹ lọ, kí tírélà oríire kí ó gbá yín.
Let's join hands together and pray for this sister. Oh, my son.
Ìwọ igi òpó náà yìí, mo fẹ́ kó o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó o gbọ́rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ. Gbogbo ogun ayé mi pátá, gbogbo ẹni kó o kó mọ́ra o, gbogbo ẹni kó o ṣẹ́ fún mi o. Gbogbo ogun kí n má rọ̀kọ fẹ́, gbogbo ogun oṣó, gbogbo ogun àjẹ́, gbogbo ogun kọkùnrin máa sá fún mi, gbogbo ogun kí n má rọ́kùnrin súnmọ́ mi dáadáa, gbogbo ogun kí n má wà òkè, gbogbo ogun kí n má wà satisfied ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Gbogbo ogun alẹ́ ni má bẹ̀rẹ̀, gbogbo ogun alẹ́ ni má padà sẹ́yìn ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ pátápátá, gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù. Ó yá, ẹ padà.
Akpọ̀s no work wan get money, Akpọ̀s no work wan buy motor. Ṣiṣẹ́ ṣiṣẹ́ má ṣọ̀lẹ, ọ̀lẹ àfàjò, rèrè jẹ́. Honourable Larimo, Lado, Koríko, ìwọ gangan
Ẹ sáré lọ bá,
Ẹ máa lọ.
lólófo.
Iná ṣáájú Olúwa.
ẹ sáré lọ bá, eré yẹn sáré lọ bá, ẹ sáré lọ bá, kọ́ sáré lọ bá, kọ́ sáré lọ.
Ó jó àwọn ọ̀tá rẹ̀ run. Iná ṣáájú Olúwa. Ó jó àwọn ọ̀tá rẹ̀ run.
Akpọ̀síye, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye, Akpọ̀síye, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye, ọmọ oró, ọ̀gbẹ́ni Akpọ̀s. Ọ̀lẹ àfàjò, èèyàn Lado, ọ̀gbẹ́ni Akpọ̀s.
Ìwọ òpó ẹlẹ́ẹ̀karùn-ún ni mo dé díẹ̀ yìí o. Gbogbo ìṣòro ayé mi pátá, gbogbo ẹni kó bá mi kó lọ. Mo gbọ́dọ̀ rí ọkọ fẹ́ láìpẹ́ láì jìnnà. Gbogbo ayé mi pátá ló gbọ́dọ̀ ṣẹ pátápátá o. Ìwọ ẹlẹ́ẹ̀karùn-ún kó gbọ́ mo yẹn sọ fún ẹ yìí o. Láìpẹ́ láì jìnnà, mo fẹ́ ọkọ alóríire, ọkọ alálùbáríkà, ọkọ tó máa jẹ́ tèmi, ọkọ tó máa gbọ́rọ̀ sí mi lẹ́nu, ọkọ tó jẹ́ pé nǹkan tí bá ti fẹ́ báyìí ló máa ṣe fún mi, ọkọ tó jẹ́ pé nǹkan tí bá ti sọ fún báyìí ló máa gbọ́, kò dẹ̀ ní wu ẹlòmíì. Gbogbo nǹkan tí bá dẹ̀ ti fẹ́ báyìí ló gbọ́dọ̀ máa fún mi. So ìwọ òpó yìí kò gbọ́, kó pèsè ọkọ fún mi láìpẹ́ láì jìnnà. Then ìwọ ìyá mi tọ́lẹ̀ sọ wípé ìwọ ló wà ń di ọ̀rọ̀ mi, wípé ìwọ ló ń ṣe mí, oko tiẹ̀ náà rèé o, mo sọ kò fún ẹ.
Ah, ẹ wá yé ọmọ èèyàn rí, wọ́n ti gba ilé yìí náà. Ah, látọdún tẹ ti dẹ́kọ̀ ẹ̀ tí ì já. Tẹ bá pé 1,000, wọ́n yẹn máa gbá ilé ẹ̀ kọ̀ọ̀kan nìyẹn. Èkó lẹ́ máa ti gbọ́n, àjà lẹ́ máa ti já. Olórí bú somebody wàá kéde lé ní.
Ìwọ gangan lólófo, àwọn gangan lóníṣà, àwọn ọmọge Para o, a máa pàdé lórí ìta apọ́tiẹ̀ olófò ọ̀lẹ́ àfàjò wá ṣẹ́ṣe.
Èrè.
Apọ́síé apọ́síé ọ̀gbẹ́ni apọ́s. Apọ́síé apọ́síé ọ̀gbẹ́ni apọ́s. Apọ́síé ọmọ oró ọ̀gbẹ́ni apọ́s. Ọ̀lẹ́ àfàjò èèyàn làdó ọ̀gbẹ́ni apọ́s.
Alàgbà, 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 alàgbà gígùn, alàgbà pupa. Àbọ̀ lọ mu mineral níbì kan ni àbí? Ibi ìbàyìí náà ni, àbí ibi ìbàyìí náà mo ti kúrò? Mọ́tò tó wà níbí báyìí náà mo fi mọ̀ pé ibi báyìí mo ti kúrò. Àbí mò ń lọ jẹ́jẹ́ mi báyìí, mò ń lọ báyìí, mò ń lọ. Wọ́n dẹ̀ pé sísítà, mo dẹ̀ bojú wẹ̀yìn. Wọ́n dẹ̀ ní wá, mo dẹ̀ lọ bá wọn báyìí, mo dẹ̀ lọ bá wọn. Wọ́n dẹ̀ sọ ṣòro ayé mi fún mi. Wọ́n dẹ̀ ní ìyá mi ló ń ṣe mí. Yes, èmi náà ti observe pé ìyá mi ló ń ṣe mí. But alàgbà yẹn bó ṣe lóun ríran tó lọ́mọ mẹ́ta nìyá mi ti bí. Mo nírọ́. Ẹ jọ̀ọ́, ẹ dúró, ẹ jọ̀ọ́, ibo mo wà náà? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kò ṣáà ṣe lókè ni mo wà. Ṣe bẹ́ẹ̀ kó rẹ̀? Ẹ gbà mí, wọ́n ti fẹ́ kọ́ mi. Yẹ mo gbé, yẹ tẹ̀mí bá mi. Yẹ yẹ owó olówó, owó àjọ, owó àjọ, owó àjọ, kí ni mo fẹ́? A jẹ́ pé mo ti ya wèrè gidi gan ni ṣá látijọ́ tí mo ti ń gbẹ́kọ̀ọ́ ẹ̀. Ṣé pé wọ́n lè gbà mí lẹ́kọ̀ọ́ yìí? Tèmi bá mi, tèmi bá mi. Àwọn ọlọ́pàá mi, kí ni mo fẹ́ ṣe báyìí? Ok, ó dà kọ́ ní church wọ́n wà ní ìsàlẹ̀ ńbẹ̀. Kò tí dúró. Ọ̀rọ̀ mi yàn bí ọ̀run mi làbí kí ló tẹ̀ tí gbórúkọ church wèrè tó pé tí ó bá ṣe pé mi gan ti ya wèrè. Wọ́n ní ìyànà mọ́ṣúárì, ṣé láti tó mo ti gbàdúgbò, ṣé mo gbọ́ mi tó jẹ́ ìyànà mọ́ṣúárì rí ni? Ìyànà mọ́ṣúárì tó jẹ́ pàmẹ́kúta ló wà jẹ́. Wọ́n ti gbá mi. Ẹ bá aládùúgbò, ẹ ti ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ ti ẹ bá mi dá sọ̀rọ̀ yìí, ẹni ẹ mọ̀ mi rọ̀ nìyẹn. Owó àjọ 250, 250,000. Àwọn mi nípa, mi nípa, mo para mi sí ibà yìí ni. Ibi tó ti gbá mi náà ni màá para mi sí.
Ọmọ, mo ṣe gbà pé Èkó gọ̀.
Láyé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Mi sọ ni omi tútù sọ ọ́.
Kí ló mean?
Èkó ẹ̀ wo ló gọ̀? Ẹ̀yin ọmọ àtọ̀húnrìn wà rádaràda tẹ wá láti inú igbó ọ̀hún yẹn. Ẹ̀yin lẹ dẹ́kọ̀ tẹ jẹ́ àfọ àmọ́ amokun mẹ́kọ̀ọ́.
Ẹ no, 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 má sọ bẹ́ẹ̀. Sórí gbogbo wa pátápátá, same same ni wa. We be the same thing. Ah, sórí maga ń bì kan, alágbára ń bò mí ni. Van Damme ń bò mí, maga àwọn kan ni. Báyé ṣe rí nìyẹn, tọ́ǹ bá tán ni, kò yẹ. Bọ̀ kíní kan mo nípa Èkó yìí. Tíyàn bá wà lẹ́kọ̀ọ́ tí ò bá gbọ́n, Ọlọ́run kò lè gbọ́n mọ́. Kódà kó lọ Jamaica, kò ní já.
Yeah, right. Ọ̀rọ̀ ẹni tó bá dé Èkó yìí tí ó bá gbọ́n, ilé ọgbọ́n ló wà.
Ó yá.
Tó bá dẹ̀ ti gbọ́n bí ó gọ́ rẹ̀ for life nìyẹn. Kò dẹ̀ sẹ́ni tó wà lẹ́kọ̀ọ́ tí ò lè rí tiẹ̀ ṣe, kò sí bó ṣe lè wù kó rí. Wàá rí tiẹ̀ ṣe ṣáà ni. Àbóǹgọ̀ ni.
Mo kàn tí.
Ó ti gángan.
Tí n bá gàn kí n di ké, kí n di ké gangan big time.
Obi, kí ló ń ṣẹlẹ̀ náà? Èwo ló bá dé báyìí já sọpọ̀ lọ́lẹ̀? Má lè mí láwọn oríṣiríṣi tèmi ti plan lẹ̀ fọwọ́ tèmi. But àwọn kan wo ló wà lọ́wọ́ tiẹ̀ tá a fẹ́ pidán ẹ̀?
Sórí àwọn ìyá mi tó máa ń gbé wa, àwọn tó gbé tó ní pásítọ̀ ẹ̀nìdí tó dẹ̀ jẹ́ tó pọ̀ owó, ìwọ fún one time, jẹ́ kán reboot tó máa fi di ọwọ́ olóru ní dèrè bíi 3, 4, ah, wọ́n á ti sọ. Wọ́n ń Google ẹ̀ lọ́wọ́ báyìí, wọ́n ń Google ẹ̀, wọ́n ń search, wọ́n ń Google ẹ̀, wọ́n á gbé nǹkan jáde fẹ́mi. Tí wọ́n á gbọ́ Google loading, onírú on point.
Wow. Ṣòro àwọn ìyá ẹ̀ yẹn tó ti yẹ ń sìn, jẹ́ kọ́ ọmọ ẹ̀ tán máa tètè gbé wá ká lè rí. Torí àwọn ìyá tèmi ni àgbáríjọ ìyá ni o.
Àwọn yá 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 ni mo ní o. Àwọn àgbáríjọ ni ìyá tèmi ní. Wọ́n ń dájọ́ lóríṣiríṣi ni. But àwọn ṣẹ́wẹ́wẹ́ tí ẹ̀yẹn jẹ́ ká ṣe tán.
Kò sí wàhálà.
Ká bọ́ sí higher level, ká máa mú jẹ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Ẹ fún wa nọ́mbà àwọn ìyá yẹn ká gbéṣẹ́ wọn wò.
Ó yá, gba nọ́mbà wọn.
Ah, ó mọ nǹkan lọ́wọ́ tá a wà, ìyẹn kọ́ ló máa ta. Aláyé.
Ó fẹ́ jí lọ́la ni.
Ah, ó mọ tó ń pè mí ní Àpòs Àpòs Akínpẹ̀lú Ọládẹjọ, no be small thing.
Ó fẹ́ tẹnu yàgbé àbí?
Máa jí dànù, owó ló ṣọ́ọ̀jù.
Kówó lẹ́jàrí àbọ̀ sick ni àbá máa wọ́ ọmọ òtè yìí. Máa wọ́ ọmọ òtè yìí, ṣó sick?
Làdó kò jọ.
Wà wá dúdú wa o.
Akpọ̀síye, akpọ̀síye, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye, ọmọ ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Akpọ̀s. Ọ̀lẹ́ àfàjò èèyàn ládó ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀s no work wan get money, Akpọ̀s no work wan buy motor. Ṣiṣẹ́ ṣiṣẹ́ má ṣọ̀lẹ, ọ̀lẹ́ àfàjò rèrè jẹ́. Honourable Larimo, Lado, Koríko, ìwọ gangan ló lè fò, àwọn gangan ló ní.
Lọ́sọ̀ lóyìí.
Bàbá, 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 ẹ pẹ̀lẹ́. Bàbá.
Ọmọdé yìí, kí ló ṣe mí?
Ee, bàbá mi mọ́mọ́.
Kí ni mo ṣe fún ọ?
Ẹ má bínú, ẹ má bínú bàbá.
Ọ̀rọ̀ àná o.
Bàbá, ẹ gbéra díẹ̀ díẹ̀.
Ọṣẹ́ o. Ṣe náà ọdẹ o.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ọtí gán mi ń bàdí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ bàbá. Mo lè yàn wá ń lọ láti tẹ̀ mí jáde fọ́fọ́ dájú.
Ọtí rẹ̀ ń lé egun ẹ̀yìn. Bàbá mi dà.
Ẹ wọ bàtà yín. Ẹ wọ bàtà, bàtà ní.
Ọ̀sẹ̀ o.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, níbo lẹ wá ń lọ bàbá? Níbo lẹ ń lọ lálẹ́ báyìí?
Ẹjọ́ mi kọ́, ò ebi ní ń pa mí. Mo wá ń pé kí n rè rákìmọ̀là lọ́dọ̀ ìyá Abíọ́dún.
Ẹ̀yin ṣé kò wá sọmọ kankan lé tẹ̀lé rán ni?
Ọmọogun bẹ̀bí aláìsí, ọmọ burúkú kan tó fi tì mí, Fẹ́mi eléyìí góró. Kàkà kò dúró tì mí kó tọ́jú mi, obìnrin ní ọmọ lẹ́kì, ìmọ̀ tán yín lára ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́, ṣé mi ṣe ń lé?
Ọkùnrin ká má fọwọ́ kàn.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
Má fọwọ́ kàn o.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ bàbá. Jẹ́ kí n bá yín wá ṣéǹjì, ẹ wọ ẹ bá, ẹ gbà bàbá.
Wọ́n mọ̀ ṣe yọnu.
Ó kéré bàbá bọ̀ ẹgbẹ́.
Ọdún fẹ́ ṣènáwó.
Ẹ kò kẹ́ fi ra rọ́ọ̀bù kẹ́ fi wọ́ ẹsẹ̀.
Wọ́n ń ta aṣọ lọ fún mi.
Ìròyìn náà.
Ọjà náà bọ́ bá ti ń lù yọ ọmọ ọdún o.
Àmín, àmín, àṣẹ.
Ayé ò ní mú ọ, ò ní tẹ́lítìkà.
Ṣé ẹ máa máa lọ́lé ni àbí báwo báyìí?
Ń gbúdọ̀ lọ́lé. Ebi ní ọ̀pá ń kú bí n bá relé.
Ah, bàbá, Kò sí wàhálà.
Jẹ́ ìrìn rámọ̀là.
Ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ pẹ̀lẹ́ o.
Ọmọkùnrin wá ń bí.
Bàbá.
Sọ ọ̀rẹ́ mi tó ń wò yìí, mi dédé sọ̀rọ̀. Èmi náà máa ń pè ní oògùn ọjà sóbòdì péńpé laṣọ ẹṣin. Tẹ́wọ́ rẹ̀ wájú.
Ọwọ́ mi.
Ọwọ́ ọ̀tún.
Ọwọ́ ọ̀tún.
Ọwọ́ àlàáfíà rẹ̀. Lọ́ọ̀rí ní tí mo tún sí ọ lọ́wọ́ ọ̀hún, ó yọ ń pè ní ìtọ́ ayọ̀. Ìtọ́ ayọ̀ ò ní gbẹ lẹ́nu rẹ o. Ó yá Ferrari rẹ̀. Orí ẹni làwúrẹ́, orí làbàbọ̀ gáfó sàlẹ̀. Lọ́wọ́ rí ẹni àkọ́kọ́ tó bá bá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ rẹ, ṣe é fún o. Wò kódà kó o mọ̀ lò lọ rèé yá kó o ṣe fún un. Torí bó o bá èrè gbìyànjú tó o ṣe, ọ̀nà láàfún ọdún ọ lówó ju kárúnà lọ. Ọdẹ yìí yálà fi rán mi jẹ́ ọdún mọ́ bá yí Yóò dáa fún ọ.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé gan o.
Ẹ̀yìn.
Ẹ rà o. Ẹ rà ń bẹ̀ bàbá. Ẹ ṣé gan.
Ọjọ́ ẹ̀jẹ̀ ẹ̀yìn tó ibo tó ìbàjẹ́ òǹdè báyìí wọ́n ní wáyé tí ẹ̀yìn ní ẹ̀yìn accident.
Ẹ̀wà táwọn ni mo ti ń dààmú jáde ìjọ títọ́ méjì torí pọ́ńpọ̀ tí mo bí yẹn àti my first born ó wà ní hospital. Àwọn afẹ́tọ̀ pé tọ̀pù níbi ìta rẹ̀ báyìí ló ti náà máa yọ kó tí ẹ̀yọ́ mi mọ̀ bóyá máa yọ bí ẹ̀pẹ̀ ẹ̀tọ́ títà tó tẹ̀ tíyẹ mi báyìí. Ọba tó fi tètè jọ wá 85,000 lọ́ní tí ń lọ wá please. Ẹ jẹ́ àmọ́ tẹ bá níbẹ̀ jọ ẹ kẹjẹ fi yan mi yọwọ́.
Ẹ wò brother, nínú gbogbo nǹkan tẹ̀ ń sọ látẹ̀ǹkan, nǹkan méjì péré ni mo gbọ́ ń bẹ̀. Mo gbọ́ tẹ̀ ń sọ pé help àti 85,000.
Ohun tó important jù nínú gbogbo ẹjọ́ tí mo rò náà nìyẹn, help me with ₦85,000.
Help me.
85.
I need 85,000.
Iye tẹ bá níbẹ̀ ní tẹ̀tọ̀ fún mi.
Ẹni tó bá kọ́kọ́ bá àwọn tó wá lọ́wọ́. Ẹ fún mi 1 minute sir.
Ẹni torí burúkú ẹ̀jọ́. Ẹni àmọ́ tẹ bá fún mi náà máa update ẹ̀. Everybody náà ni mo tọ owó lọ́wọ́ ẹ̀dá àti ìgbé tó lájọ kọ́ bá jẹ́ tí bọ́ọ̀dù mi tó ti tọ́ pítù. Ẹ̀jọ̀ tó yọ yọ.
So mi ṣọ́ọ̀bù yẹn lè pé 85,000 bọ̀ 50,000 ló wà nílẹ̀.
50,000. Ah, thank you so much. Thank you. I am so grateful. As in, I am so grateful. Ẹ ti jọ.
Ẹ make sure pé hospital ẹ lọ kẹ̀dẹ̀ lọ take care ọmọ.
Ẹ jọ.
Kí tún ni?
Ṣé mo lè ní nọ́mbà yín àti àdírẹ́sì ilé yín?
Ẹ kí lẹ fẹ́ fi yẹn ṣe?
Àti ní tẹ̀sí ara ọmọ mi bá ti yá tọ́jú hospital báyìí, ọmọ mi wá ti ṣe yín tó wá ti yín ni.
Ẹ ìyẹn ò need.
Contact iye yín jọjọ.
Ìyẹn ò need, Ọlọ́run ló lóore lọ́wọ́. Ọlọ́run ló lóore, ẹ má worry.
Thank you.
Ẹ Ọlọ́run ní ká máa dúpẹ́ fún.
Ẹ ti jọ.
Ẹ tètè máa lọ sí hospital o.
Ẹ tẹ kúrò lójú mi bí ẹ kọjá lójú mi. Ẹ lọ lójú mi, ẹ ti jọ. Ẹ tẹ ẹ wò mí mọ̀ bóyá ń ṣe títí ọ̀nà yẹn ni ẹ gbà táìtì báyìí. Ẹ tẹ gan.
Akpọ̀síẹ̀ ọmọ oró ọ̀gbẹ́ni Akpọ̀sí. Ọ̀lẹ́ àfàjò èèyàn làdó ọ̀gbẹ́ni Akpọ̀sí. Akpọ̀síẹ̀ Akpọ̀síẹ̀ ọ̀gbẹ́ni Akpọ̀sí. Akpọ̀síẹ̀ Akpọ̀síẹ̀ ọ̀gbẹ́ni Akpọ̀sí. Akpọ̀síẹ̀ ọmọ oró ọ̀gbẹ́ni Akpọ̀sí. Ọ̀lẹ́ àfàjò èèyàn làdó ọ̀gbẹ́ni Akpọ̀sí.
Sorry, Ẹ má bínú. Sorry. Ṣé kò sí kí ló ń ṣẹlẹ̀ níbi tí ẹ pọ̀ lórí queue báyìí?
Ṣẹ̀rí form la fẹ́ gbà, dancing competition forms.
Form?
Yá, àwọn ni.
Dance competition. Lẹ wá pọ̀ tó báyìí.
Ah, kékeré lẹ rí. Tí ẹ bá dúró pẹ́jù nsìn, wọ́n máa pọ̀. Segment by segment ló máa ń pè, ó lè pè yàn 20 nsìn, tá máa wọlé lọ.
Sorry o. Èló wá ní fọ́ọ̀mù yẹn?
₦5,000 ni.
5K?
Bẹ́ẹ̀ni. Ṣó pọ̀ ni?
Yeah, so everybody wey dey here now get money for hand.
Kálukú ló ó wà lára mi mo ń sọ̀rọ̀ yìí.
Ẹ̀yin náà ló lọ báyìí, 5K.
Ó wà lára mi tí mo ṣe dúró yìí. Tẹ́yìn náà bá ní interest, ẹ má pẹ́ o, because èrò máa pọ̀ ń sìn o. Yeah.
Nice one. Àwa náà. Ah, nice one. Ah. Woo. Confirm business with this.
Akpọ̀s no work wan get money, Akpọ̀s no work wan buy motor. Ṣiṣẹ́ ṣiṣẹ́ má ṣọ̀lẹ, ọ̀lẹ àfàjò, rèrè jẹ́. Honourable Larimo, Lado, Koríko, ìwọ gangan lólófo. Àwọn gangan lóníṣà, àwọn ọmọge, lè para ẹ máa pàdé lórí ìta. Akpọ̀tìyẹ olófo, ọ̀lẹ àfàjò.
Nǹkan tí wàá máa ṣe tó ti yẹn sìn, èmi á máa kúrò lọ́rùn. Sórí nǹkan tí èmi fẹ́ sọ fún ẹ ni pé by tomorrow mo lè get owó yẹn ready fún ẹ. Sọ̀rọ̀ mi yẹn sìn, tí báyìí ti mú owó yẹn lẹ̀ fún ẹ, kẹ́rí pé ti ṣe àwọn kíní kókó ńlẹ̀ kíákíá.
Okay sir, okay sir, kò sí problem sir.
Sọ̀rọ̀ mi yẹn sìn, kẹ̀kẹ́ parí sọ̀dọ̀ a lè put up banner sí ara gate yẹn. Àwọn tó bá fẹ́ gbà wọ́n lè pa fi rent ni, kọ́ ti gba kókó ńlẹ̀.
Kò sí problem, everything máa wà in order. The only thing tó kọ̀ lè dí wa lọ́wọ́ náà ni payment ẹ̀ sọ yẹn sir.
No, kí ló dé, kí ló ń kàn lójú wa pé mọ̀ pé kò sí ọ̀rọ̀ owó, kò sí wàhálà pẹ̀lú yẹn. Kò ti yẹn sìn. Ọ̀rẹ́ kò dẹ̀ bá mọ́tò àwọn guys yẹn gan.
Alright, kò sí problem sir, everything wà in order sir.
Okay, ẹ ṣé gan ni.
Yes sir.
All right.
Ẹ ṣé sir.
Okay.
Ẹ kúṣẹ́ Olúwa. Kí ló yẹ pa fóònù yẹn?
Fóònù wo?
Fóònù ọwọ́ yín wá ìtẹ́ fẹ́ pa. Ẹ bá mú fóònù ọwọ́ yín.
Fóònù o.
Fóònù tó fẹ́ pa bá mi mú jọ, olè ní olè ní sẹ́yìn pé lè ní ẹ̀wọ̀n pé mo ń wo yín ni. Fóònù mi sọnù, mo wá wá káàkiri, mo wá káàkiri, mo wá rí ẹ jáde láti kọ́nà kan, ẹ kàn mú fóònù yẹn ni. Mo á lẹ́gò, mo ń wò yín. Bóyá màá ní ọ̀hún kú o, fóònù yín tẹ̀ ń wá rí ẹ ṣe yẹn. Èyí kàn mú fóònù tí yín ni. Ra ń kọ́ tiẹ̀, mò ń pè yín, ẹ̀ ń kọ́ tiẹ̀, mò ń pè yín, ẹ̀ ń kọ́ tiẹ̀. Mò ń tẹ̀lé látàárọ̀ ni, mò ń tẹ̀lé yín ni. Mo á ń boycott yín, mo boycott yín, olè ní alábíàmọ tó ń jalè, fóònù mi dà.
Torí bẹ́ẹ̀ lẹ ṣe wá ń pè mí lólè.
Ẹ wá ṣe olè.
Mo sábà yín rí ni.
Ẹ yẹ kí ni?
Ìyẹn ó ti wáyé kẹ́ máa pè mí lólè.
Ẹ bá mi rí, ẹ bá mi mú. Ẹ bá mi rí, ẹ bá mi mú. Ẹ já ti ríǹgì, ẹ bá mi gbé. Ẹ ṣe alábíàmọ tó ń jalè. Ẹ ló yàwó mi jàre, mo ti rí fóònù mi. Alábíàmọ kan ló jì. Ẹ ní káwọn boys máa wulẹ̀ bá mi wá wọn.
Ó ga o, ó lè gbé, ó lè gbáre o.
Tó bá ń gbọ́ alágbárí lọ̀gá mugun, sinẹ́rò yẹn gangan nìyẹn.
Mugun ọ̀ráyé wà.
Àtọ́.
Gbàdúrà tèmi ni pé kọ́lọ́ ṣáà máa lá wọn lójú, káwa lè máa rí nǹkan jẹ. Yeah, no problem. Yeah, nice one. Ó wà okay. Fóònù tí mo dẹ̀ ń wò yìí, ó dẹ̀ ẹ̀mí mi sọ pé tó wà òkè gan kan báyìí ló máa fẹ́ ní o. Anyway, bọ́ kí ló tó fi pa?
Mi ṣe nípa bó ṣe wà yẹn, máa kọ́ format ẹ̀, máa dá padà sí factory setting. Lẹ́yìn yẹn, mo ń ta dànù nìyẹn. Any amount sí bàtà, Ọlọ́run gbọ́ mi ò lose. Bí ṣe ₦5 kí n tèmi, kí ló kàn mí? Mi ò lose at all.
Lọ́pọ̀lọ́ ara mi wà, kí ló tó yọ bátìrì ẹ̀?
Mi mẹ́ta tèmi ni àhó gbọ́ mi ni.
Ọ̀gbẹ́ni tán fóònù jàre, ká fi fóònù wọ́ọ̀kì.
Àlàyé.
Àní tán ká fi wọ́ọ̀kì.
Bí báwo?
Àtọ́ mi jọ tán ká fi wọ́ọ̀kì. Olódò. Ò gbọ́n rárá o gangan. Ìwọ tán fóònù yẹn ṣó ti yẹ ń sìn. Ẹni tó ní máa pè ẹ́ wọlé alẹ́ fi yẹn wọ́ọ̀kì.
Ó ṣe máa ní nǹkan fóònù tí mo fẹ́ ta. Jọ o.
Tán fóònù fún mi jọ. Tán fóònù.
Ó ń boot lọ́wọ́. Ilé ò tiẹ̀ fẹ́ kí n tan fóònù. Ó ti sáré ń pè sórí ẹ̀. Já ìlànà ń tèmi sìn, kí ló kàn?
Pé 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 pé.
Ṣé o mọ rí ni?
Gbàgbé. Gbà.
Ó yá gbà.
Fara òṣì balẹ̀ jàre, èwo ni ẹ̀lú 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 tó ń pè ẹ̀lú lórúkọ fóònù tó ń pè.
Yeah, brother mi. Yeah, fóònù yẹn èmi ni mo ní.
Ló ṣe làbọ̀ lórí burúkú rẹ̀ ní ayé ìfẹ́ bàjẹ́. Àmọ́ gbọ́ràn tó bá mi sọ ṣá. Wọ́n yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ nípò ló ní fóònù. Ẹ̀hẹ́n. Wọ́n ló ní fóònù. Nǹkan wá tọwọ́ bọ̀ ẹ̀ lápò, wọ́n gba fóònù lọ́wọ́ ẹ̀. Àmọ́ sáré mọ́ ẹ̀ ń yìnbọn fún ẹ, wọ́n gba fóònù.
No, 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 no. Ah, gbọ́ mi clearly. Mi ò sọ pé o jí. Eh, eh. Mo nǹkan tí mo sọ ni pé o bá mi rí he ni. But mo kàn yẹ kó yẹ pé mi ni mo ní. Yeah, nǹkan tí mo ń sọ nìyẹn.
Wàá mọ̀ pé fóònù ẹ̀ important sí ẹ, wàá san ₦100,000 kó tó gba fóònù ẹ̀.
50 page tó.
See, àwọn informations kan tó wà lórí fóònù yẹn ló wà very very important to me. Kò ń ṣe fóònù yẹn gangan per se. Tí n bá ti lè rí memory card àti SIM fóònù gangan, ó lè máa mú fóònù lọ. Fóònù yẹn important sí bí àwọn nǹkan tó wà nínú ẹ̀.
100 ló máa san.
Máa san.
No problem.
No, máa san, má worry, máa san. Ìwọ kàn jẹ́ kí n mọ bí tí máa ti rí fóònù yẹn gbà ọ́ àwọn nǹkan tí mo béèrè fún yẹn. Máa san nǹkan tó bá fẹ́.
Àjúwe ibi tó ti máa gba fóònù ẹ̀ fún ẹ, ó ti yẹ, máa pè ẹ́ padà, máa jẹ́ kó mọ̀. Later now. Oh.
Dose gbà síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ o máa Sunday bèyẹ.
Ẹni tí ó mọ ọba ló ń fọba ṣeré, àwọn tí ó mọ mi ló ń pè mí láńre, àwọn ọmọ ayé tó mọ̀ mi ń kọ́.
Mi gbọ́.
Lado.
Mi ò gbọ́.
Lado.
Ọmọ ẹ̀ lá ni.
Ìfẹ́lá lá nìyẹn o.
Sàlà tí ló máa san 100K.
Ọmọ on to that level.
Ó ló máa san 100K, but máa sọ bí tó ti máa gba fóònù ẹ̀ fún mi.
100 b, 50 b nìyẹn sìn. Àbó mọ̀, ayọ̀ 20 b. Àtàrí dájọ́ oṣù 2.
Jẹ́ kí n wá àwọn formations tó wà lórí fóònù yìí.
Àtúnfi 30 b máa fi ṣe fine boy enter.
What? Ìkan náà honorable yẹn ló ní ṣá.
Honorable councillor.
Councillor ẹ̀ wò. Lára àwọn tó ń kówó lu ajẹ́ lélẹ́yìí o. Lára àwọn tó ń jẹ́wọ́ ìlú yìí ni.
Wá! Kí ló rí?
Káàdúró mo ti rí. Ah! Ibi kò jọ ní ọ́fíìsì. Ọ̀rọ̀ ta ló ṣe wọlé fún ṣá? Ta ló ṣe fún abófin rẹ̀ ló ní kàn yà ọ́ ni?
Ọmọ kankan wá o.
Báwo ló yẹ máa bọ́ ọmọ sínú ọ́fíìsì tán? Wòrán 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 gbà gbà.
Kí ni ẹ ṣe?
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi.
Àlàyé 100K yẹn ọgbọ́n àbí sóríire 100K yẹn ọgbọ́n ni o.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi.
100K yẹn ọtí lè.
Over!
Kí ló ṣẹlẹ̀?
Lado, I don tell them my money go come. Mi sọ fún ọmọ òtè, mi jẹ́ kó mọ̀ Ọlọ́run. Tó bá mọ̀ gbà tí mi ti gbàwẹ̀, tí mi ti gbàwẹ̀ torí iṣẹ́ ìpè kan náà wá kó wọlé, kò yẹ kí n dẹ̀ tó fúnra mi, òun ló wọlé wẹ́rẹ́ yìí. Ṣé o mọ̀ tó ṣẹlẹ̀ ní òun ká ti dolówó rẹpẹtẹ gan ṣá?
Tí máa gẹ̀ẹ́tì ẹ, àfẹ́ blackmail nìyẹn o.
Lọ́wọ́ kan, gbogbo àwọn pictures tó wà lórí fóònù yìí, first thing tá a máa kọ́ ṣe ni pé a máa kọ́ lọ print it out, especially irú ibi tó wà lọ́fíìsì tó ti ṣe kíni. Ṣùgbẹ̀rẹ̀ bàdàdọ̀ wúbọ̀bọ̀ yàndàdà kò yẹ ń sìn. Màá mọ̀ mo lè láwọn press lọ́wọ́ lóríṣiríṣi, àkànwá kan nu wọn lèmi àgbẹ̀ picture fún, kò yẹ mo lè copy ẹ̀ sórí CD kó má bàa ṣe kíni, kó má bàa máa gbọ̀n, á clean wá lọ́wọ́ kan. Front page náà máa fi sí newspaper ni wájú gangan náà máa jù.
Ee, owó láti nìyẹn máa pọ̀. Làdóòṣà.
Ó wà.
Làdóòṣà.
Zúbẹ̀.
Tọ́.
Ìwọ kàn jẹ́ ká kọ́kọ́ jù kan sí lásán, kó rí ẹyọ kan, kó rí báyìí ẹ̀ ṣe rí nínú ọ́fíìsì pẹ̀lú ìtò ń ṣe. Yes, a máa sọ ìta máa gbà fún gbà ẹ̀.
Báyìí yẹn gangan nìyẹn. A lọ fún abíyá bíi 150 míì.
Ló ń sọ yìí.
Àdájọ́ oṣù 6 tèmi ló kọ́ mi. Mi ò rányàn.
Kọ́lọ́hún má làámùgùn lójú.
Gbà gbà kiri gígí.
Kọ́mọ ayé lè máa róhun jẹ.
Kiri gígí.
Kọ́lọ́hún má làámùgùn lólólólójú.
Gbà gbà kiri gígí.
Kọ́mọ ayé lè máa róhun jẹ.
Ooo
ṣá o, front page ló bá wà ọmọ mi.
Gbà síbẹ̀.
Oore kó bà.
Dọ́ọ̀sì. Ègbé ìmọ̀kò rẹ̀ Ẹ mú fẹ́ wa.
Wọ́n bí aláya ẹ̀. Gbígbọ́. Lalo máa pẹ́ ìpadà tó bá tó 10 lálẹ́.
Lalo.
Ní 10 lálẹ́. Máa fẹ́ lọ ṣẹlẹ̀.
Lado, bàbá yẹn ló pè yín náà.
Ẹ sọ fún pé 500,000 la fẹ́ gbà.
500K.
Yà.
Hello.
Yeah, báwo ni ọ̀rẹ́?
Mr. Honourable, kí ló ń ṣẹlẹ̀?
Ó ní kí n pè é padà pé wàá sọ bí a ti máa pàdé.
Ṣó tiẹ̀ rí náà lọ́wọ́ tí mo wà yìí? Ìlú ti change, orin ti yí padà. 500 bay lówó ẹ̀.
Ẹ́ five kí ni?
Kò dín kò lè, wọn ná pósí, wọn ná búrẹ́dì, má ná.
₦500,000 tó di èyí ló ta fóònù fún ara ẹ̀.
Ó pọ̀ jù. Mo tiẹ̀ láìkí ẹ, ayé ẹ máa bàjẹ́ tí àárọ̀ la. Ọlọ́run, táyé ẹ̀ bá bàjẹ́ the next 20 minutes, pèmí náà máa lè. Wàá rí Facebook, wàá rí Twitter, wàá rí 2go, wàá rí lórí bíbí àwọn èèyàn káàkiri. Wò wọ́n tún WhatsApp ẹ̀ sí ayé ẹ̀ máa rún.
No, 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 ah, no, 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 no. Mi ò mí náà bẹ́ẹ̀ mi ẹ̀rọ bẹ́ẹ̀ kọ́ mo ṣe ń sọ. Nǹkan tí mo fẹ́ sọ ni pé ó dà, ẹ̀hẹ́n, exactly.
Ó dáa, báwo ni ká ṣe pàdé? Báwo ni ká ṣe pàdé? Mo ti gbọ́.
Ṣe ń sọ̀rọ̀ ni, now you are talking. All right. Ah, àwọn ṣe wèrè pẹ̀lú mi, èmi ò mẹ́rin o, àwọn ṣe wọ̀nyí máa lásán.
Seriously, mo ti gbọ́ sẹ̀.
Ọrọ̀ ajá pàdé ní ibi field tó wà níbi Crystal Road yẹn.
Okay, alright.
Sparking ground pàdé mi bẹ̀ 7:15 ní o AM. Tó bá lọ débẹ̀ ní 7:16 lásán, ayé ẹ bàjẹ́ nìyẹn o. Ó wọ Facebook, ó wọ social network. Àpòrí ẹ dàrú, dọ́gba wà lórí ẹ, ó ti ń fa ṣókò. Pàdé mi láàárọ̀ lájọ kó tẹ red.
Yeah, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ah, má lọ pẹ́.
₦500,000. Mistake mo ṣe.
Ọmọ owó ti dé. Pàdé ẹ̀ ọ̀pọ̀lọpọ̀. Na you be the guy, Ọlọ́run.
Ó ti gbà pé bàbá ẹ̀ ló ń sọ̀rọ̀ ńsìn.
Ah, o try, o try. 500 bay. Ah, 250.
Ohun kankan máa sọ sí mi lọ́kàn yàtọ̀ sí ìtòrò yẹn.
Kí tún nìyẹn?
Pé ọ̀bọ yẹn para kò ní 1 million la máa gbà.
Làdó. Èmi ò ṣá láìka àwọn wà bí àtẹnu àtẹsúnú ètí ẹ̀ ṣá. ₦1 million tó ní píṣọ̀ lásán lásán tó lè parọ́ pé nǹkan kan lòun wà ń bẹ̀. Àlàyé má jà ṣe yẹn.
A ní kò pe ẹ̀mí mi sọ fún mi pé ó máa san.
But dígí ni màá lọ já mi ní láìkí ẹ o.
Pé jáde ah àdé sọ fẹ́ ọ̀dẹ̀ ṣe nǹkan mi.
Hello, Mr. Honourable. Mr. Honourable Obi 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 Obi. Mi ráyè greetings wòde kankan. Ẹ̀hẹ́n. Mo ṣe wà lásán, mo tún ti change mind mi, mi pẹ́ change yẹ. Change yẹn ló constant jù láyé mi. Ẹ̀hẹ́n. Bí mo ṣe wà ₦1 million lówó ẹ. Ọ hello.
Ó yà wèrè ni.
Ó yà wèrè.
Ó ṣì èrè ló ṣe máa cut phone.
Hello. Ṣé orí sìn? Òun orí mo ti kọ́ fún yẹn sìn. Òun mo sọ fún ẹ. Mo sọ fún ẹ sìn àbí?
Ṣó yà wèrè ni?
Ṣé orí sìn? Ó yà wèrè àbí òun ló yà wèrè? Olójú òkòrò ó lè ní ẹ, ó lè ní ẹ, ó lè ní ẹ. Kó gbègbè ọmọ ìgbìmọ̀ kí ló ṣe.
Gbé fóònù fún mi. Ṣé o ló ń pè ẹ́?
Olóhùn pé padà. Hello. Honourable, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ́
Ẹ o mọ ohun tó máa ṣẹlẹ̀. Ẹ kò sí wàhálà. Yeah, so màá san ₦1 million.
Ọlọ́run yọ ìyá ẹ̀. Ọlọ́run yọ ẹ́ wò ó. Ta ló pè mí padà ni? Mo ti ṣí Facebook mi kíkan post ẹ̀ ló kù. Orí ẹ yí. Dáàpọ̀ forí gbalẹ̀ ọ̀dẹ̀. Ẹ̀hẹ́n, wo bí mi gba check cash lówó mi.
Yes, ₦1 million. Kò jẹ́ kí mo bá ti máa pàdé ni.
₦1 million ni kò pé. Má lọ ṣe bẹ́ẹ̀ burúkú pẹ̀lú mi wò. Bàbá yẹ jẹ́ ni wá.
No problem, no problem. Ṣùgbọ́n.
Àárọ̀ la yà tẹ red.
Okay.
Tẹ red. Let's go! 1 million. Ọmọ wọn àgbà lẹ́kọ̀ọ́ yìí máa náwó gan.
Mo sọ fún ẹ, ojú ló ń ṣojú lọ́dọ̀ ẹ, level tó dẹ̀ wà ní àti ibi tó ti wà kò yẹ ń sìn. Àní kinní kan tó ti sọ sí mi lọ́kàn.
Ado, Ado, mo bẹ̀ torí Ọlọ́run, má sọ kankan mọ́, má kàn tiẹ̀ sọ ẹni tí mi tiẹ̀ fẹ́ gbọ́, má sọ kankan.
Tí ẹ máa farabalẹ̀ tá a bá ń sọ̀rọ̀ jàre, ò dẹ̀ lẹ́bi. Ọ̀hún ibi tó ti wá yẹn ló fi ń jẹ́ kó ju ẹ lójú. Àní ọkàn mi tún ti sọ sí mi lọ́kàn, ṣo fẹ́ mọ̀ ọ́n tó mi ni.
Ó yá, mo gbẹ kí ló sọ, kí tún ni?
Farabalẹ̀ kó gbọ́ pé máa yẹn padà kó sọ pé 2.5 la máa gbà. 2.5 million.
2.5, 2.5. Mo ṣe rí pé ó lè ní ẹ. Bí a pè yàrá ìyá ẹ ní 2.5 million, ṣébi tó wà ló máa wà.
Ẹ̀yà ìbọ́lọ̀ mú fọ̀nà.
Nìyẹn ni. Ìyá yàrá ìyá babaláku bàbá ló ṣe owó sí lọ́wọ́.
Sórí àti máa bẹ́yìn ọmọ tálíkà.
Akpọ̀síye ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye ọmọ ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Akpọ̀s. Ọ̀lẹ́ àfàjò èèyàn ládó ọ̀gbẹ́ni Akpọ̀s.
Monkey dey work, baboon dey chop, Akpos no work in one sora. Ṣiṣẹ́ ṣiṣẹ́ má ṣọ̀lẹ, ọ̀lẹ àfàjò rèrè jẹ́. Àtẹ́lẹwọ́ ẹni tán ní jẹ́, if you no work you go regret.
Ẹ lọ àti rí ẹ.
Every day by day na to dey scam dey your brain.
Bọ́lẹ̀ nínú mọ́tò yẹn.
Ẹ mo ti bọ́ọ̀lẹ̀.
Uh-huh. Yeah. Máa lọ straight.
Apá abo?
Máa lọ straight. Wàá rí uncompleted building kan ní ọ̀kan.
Building.
Máa rìn lọ síbẹ̀.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Máa lọ bẹ̀.
Ṣé kò ṣáà pé kò máa gba owó yìí ẹ̀ ní fún mi ní fóònù mi ṣá? Ẹ́ mo ti wà níwájú uncompleted yẹn sìn. Kí n tún máa bọ̀ síwájú sí i.
Ó ti débẹ̀. Ó yá, gbé owó tó wà lọ́wọ́ ẹ̀, gbé sílẹ̀.
Ó dà. Iwájú mi.
Nice one. Bó ṣe wá gbé sílẹ̀ yẹn ń sìn, ó yá wá pe àwọn ọlọ́pàá ẹ̀. Òye ń sìn kí wọ́n máa bọ̀ ń sìn. Kán bẹ̀rẹ̀ sí ní search gbogbo around ń sìn, kán máa wá wá rí. Wàá ríran wò. Bàbá ńlá kó ọlọ́pàá tó bá wù ẹ́ kókó wá síbí. Wàá rí àárọ̀ ọ̀la, wàá ríran wò. Mi ò rí ẹni newspaper kankan tó máa mú tó fẹ́ kà báyìí, wàá rí rẹ̀ wájú ẹ̀ ni. Àwa ṣe débẹ̀ ni. A ṣe débẹ̀, alówó tá a bá fi ṣe. Ìwọ tí ẹ gbìyànjú ẹ, ìwọ tí ẹ ìwọ gbìyànjú ẹ, ìwọ gbìyànjú ẹ.
So fóònù mi wá kọ́ sìn.
Níranù fóònù ẹ, yà lọ, máa lọ straight. Ẹgbẹ́ pole tó gbà kọjá yẹn, wàá rí táyà kan lẹ́gbẹ̀ẹ́ gangan.
Táyà.
Wọnú ẹ̀, wàá rí láìlọ́n kan bẹ́ẹ̀, fóònù ẹ wà bẹ́ẹ̀.
Tí o bá lọ jẹ́ owó ló gbé síbẹ̀ kọ́, Ayé ta ni?
Ṣe máa bàjẹ́ ni. Ayé máa bàjẹ́ ni.
Ayé ẹ̀ máa bàjẹ́, àbáyé ìwọ máa bàjẹ́. Ṣé mi ò sọ fún ẹ tẹ́lẹ̀ ṣá?
Pé kí ni?
Pé kí n là ní.
I tell you before, owó yẹn ti pọ̀ jù. I no tell you.
Wait, wait. You no tell me wetin.
Mo sọ fún ẹ. Mo sọ fún ẹ, ₦500,000 ó ti pè wá.
Tilo tilo tilo, ibo ló gbówó yẹn sí? Ibo ló gbówó yẹn sí? Ibo ló gbówó sí?
Ṣiṣẹ́ ṣiṣẹ́ má ṣọ̀lẹ, ọ̀lẹ àfàjò rèrè jẹ́. Honourable Larimo Lado Koríko ìwọ gangan ló lè fò.
Fún wípé kí a máa yọ̀bọ̀.
Ó yá.
Owó rẹpẹtẹ.
Owó tó pọ̀.
Ìbùkún.
Ìbùkún rẹpẹtẹ.
Kí má gà má lajú.
Kò lè la.
Àní gọ́ọ̀láyè.
Ó yá, no be lie.
Má mú. Ó ṣe ṣàmì kí wọ́n gan máa gọ̀.
Ó yá, ọtí kọ́mọ máa gọ̀ rè ṣáàṣìjọ.
150, 200, 50, 70,000, 80. Right? Tí bá calculate gbogbo ẹ̀ papọ̀ látìgbà tí mo ti wà lórí dán yìí, àìmọye má ti rí ju ₦1 million lọ. Ṣé bóun náà là ń wò yìí? Abẹ́kọ̀ bọ́ wípé lẹ́ẹ̀kan ṣoṣo wípé mo ń nọṣẹ́ yẹn, mo gbà ó dẹ̀ wọlé, ó dẹ̀ wà bẹ́ẹ̀, ₦1 million kò rí à.
Kò déédéé wáyé bẹ́ẹ̀. Àmọ́ jẹ́ kí inú mi dùn gan seriously. Normally náà, ẹ̀gún ni o, 1 million. Ẹ̀gún ni. Mi ò ní ₦1 million l'account, but mo máa ń ríra mi bí mílíọ̀nìyà gan ni. Bẹ́ẹ̀ ni pé mo ní 120 million, mo ní 150 million ní, so bí ẹ̀gún lórí lójú mi. Ọlọ́run, Ọlọ́run, but ju gbogbo ẹ̀ lọ́nà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. Yeah.
Ó mọ nǹkan tẹ́mi kan ti ń rò. Èmi rò pé on to say owó tí wà lẹ́sìn, at least 1 million kan wà lẹ́ tó ṣọ́ọ̀jù. Àdè láwọn three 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 kan bí kan, at least a máa lọ bí 1.5 mọ́ra wọn. Bí akákan wa business kan nù lóko àwọn méjì akọ̀ talẹ̀, wọ́n dẹ̀ máa fi yẹn ṣe kí ni, wọ́n máa fi yẹn bójú kó dẹ̀ tó máa kó ńláńlá wọlé àbí wọ́n á lè rí ẹ sí.
Oh, aláìwọ bọ́ọ̀ ó ní ọpọlọ. Àkànlọ́wọ́ ọ́fíìsì tó tóbi ńlá kan ni. Kò yẹ àkànkọ 419 office síbẹ̀ ni, contact us. Adẹ́fọ̀ address wa sí, àfi phone number, àfi everything, àfi síbẹ̀. Àbí? Làákàyè ẹ kúrò.
Ẹ kí la fẹ́ ṣe?
Ìwọ rí ibi tó lè ti ń lọ́fíìsì. Kí ló ń tọ́ láti sọ? Ó ń sọ pé kí la fẹ́ fowó ṣe, kí la fẹ́ fi ṣe? Àbí lóní gbogbo tó wà nílẹ̀ ọ̀hún àti tó wà nílẹ̀ àti tá a gbà gọ́gọ́ ká ní bí i ₦1.7 million kò jù bẹ́ẹ̀ náà lọ. So kí la fẹ́ fowó ṣe tá à ń kàrà mọ́ bẹ́ẹ̀? Ah, relax now, you know the.
Ọ̀rọ̀ èmi kàn fi pé bá a ṣe ní 1 million lẹ́yìn sìn, ọ̀nà ti ṣí nìyẹn. A kàn tún gba 2 million, a gba 5 million, gba 10 million, kó yá bíà.
Ọ̀rọ̀ ẹ yé mi, ọ̀rọ̀ ẹ yé mi, bọ̀ jẹ́ ká fi yẹn lẹ̀ for now náà, ṣó ti yẹ? 3, 4, 5 million àbí? Ẹ fi yẹn lẹ̀, àwa náà la máa nọṣẹ́ ẹ̀. Àwa la máa nọṣẹ́ ẹ̀. Ọpọlọ tiẹ̀ ibi bí kò ṣe bára kò ṣe nǹkan kan tó máa ń ṣe nígbà tó ìkéré nìyẹn. Tọpọlọ ẹ̀ ò tí ì rànjú.
A lè gba àwọn ọmọ kéèké kan máa lọ máa kó fún káàkiri káàkiri káàkiri.
Ẹnu dúró fọ́.
Ọmọ ló ṣe wà lásán ọmọ àná àpọ́ọ̀sì wọn àpọ́ọ̀sì wọn.
Apos apos.
Hello, gbàgbé agogo ìṣẹ̀lẹ̀. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀. Sórí màá ń wáṣẹ́ káàkiri yẹn tó bá ti mọ àwa ò ní ìdẹ̀ man. Yes. Gbogbo àwọn tó wà ní government house yẹn, àwọn tèmi ni wọ́n. Máa fún ẹ níṣẹ́, màá kàn fún ẹ note lọ́bẹ̀ ni. You know now. Ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀ sìn. Pè mí bóyá in the next 40 minutes. Mo wà ní meeting pẹ̀lú àwọn òyìnbó kan bí. All right. No, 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 kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. À ń dúpẹ́ ara ẹni. Ẹ bá mi kí ẹ̀gbọ́n ẹ̀. Ni mo ní kó pè mí. All right. You see, mara àwọn small small boys àdúgbò tí wọn kì í níṣẹ́ yẹn ni. Ọkọ̀ máa rìn mí bí ẹ̀gbọ́n chairman kí n wáṣẹ́ fáwọn wáṣẹ́ fáwọn. Mélòó mélòó ta ti wáṣẹ́ fún? Àbí àṣà ní àní para wa àbí ẹ máa help ọ. In that case,
Ṣé o ṣàgbàgbé ìtẹ́mi náà sọ fún ẹ yẹn? 120,000 tí mo ní mo fẹ́ fi ṣe shopping.
Anyway, táwa ò bá tiẹ̀ submit CV, kí wàá ní nǹkan tẹ̀lé rí ṣe fáwa àbí aṣáàdẹ́jọ́lá?
àwọn yẹn ni wọ́n ní CV láti wáṣẹ́. Ṣùgbọ́n èyí tí mò ń wò yìí, ẹ gbàgbé ẹ, CV yín rèé and years of experience yín ló tún mọ̀ wá determine position tá a máa gbé yín sí. You know, come on, come on board, ó ti ríṣẹ́ náà nìyẹn ìgbà mélòó. Máa wọ̀rọ̀ wọ́n wà nílẹ̀. Ah, yeah, exactly that black gate náà ni. Ẹ wọ́wọ́ black gate, ẹ máa rí. Exactly, wà wá rí. All right. Like, oh, baby, come on.
No.
New catch you. You get a fine babe, you go like her. Ah, yeah.
Àzún wà òkè gan.
Uh-uh. But I may get am more. Ṣùgbọ́n fún ẹ.
Ẹ ó sọ náà ọlọ́mọ ẹ̀kọ́ ń bọ̀ ó wà òkè gan.
Really? It's coming. Wow! Come on, baby.
What's up?
How are you?
I'm fine.
Hey, ṣé wàá pa?
I'm good.
Are you sure?
Yeah.
Ṣé kò wá sí ìlú láti mọ̀?
Not at all.
Come on, come on, have a sit. Have a sit. Ah, yeah. Sit down.
Okay, thanks.
Yeah, I'm Lado. Sweetheart mi tí mo sọ fún ẹ nìyẹn. That's my sweet baby. Adela ló ń jẹ́. And baby, ọ̀rẹ́ mi nìyẹn Lado.
Oh, Diola Aládéṣèlú.
No, Akínbùsọ́lá.
Akínbùsọ́lá.
As I was saying, sori ọ̀rẹ́ mi nìyẹn Lado. Very, very nice guy. Tí mo ti mọ̀ ọ́ sìn láti máa lọ bí i 5 to 6 years. Though, ọ̀dọ̀ mi ló ti ń squat. Because ó láwọn challenges kékèké kan ẹ̀ mo kàn fẹ́ pé fine now, ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́nu kejì èèyàn.
Yeah.
So mo kàn ní fine, come move in síbí, at least I have so many apartments. As a matter of fact, ṣorí ilé tó ń wò yìí, mi kì í gbé bẹ́ẹ̀ gan-an. Mo kàn fi ṣe bí i guest house, máa fẹ́ relax. But tí n bá fẹ́ gbélé gangan, máa wà ní VGC, máa wà ní Lekki, ìgbà míì máa wà ní Maitama l'Abuja. But I'm a very busy person. Actually, torí pé ó ń bọ̀ ni, mo fẹ́ lọ sí Canada lálẹ́. Yeah, Canada lè kí wọ́n á sí mo láwọn business kan tí mo fẹ́ transact, but you're so so precious to me. As in, me, ah, ọmọ, mo gbádùn ẹ gan. Sori, kí ni kí n wọ́n fà yẹn? Kí ló fẹ́?
Anything soft.
No! Anything soft kẹ̀ nílé mi. Okay, soft oríṣiríṣi. Mo ní minerals, mo dẹ̀ tún ní fruit juice. So báwo ló fẹ́ sí?
Fruit juice, yeah.
Okay, fruit juice.
Wọ́ má tijú bébì mi o. Nǹkan tó bá fẹ́ ni kó sọ. So ó máa fún mi lówó nsìn, máa sáré lọ rà wá.
Ah, no, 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 kò tiẹ̀ yẹ. Mo ì nínú store tó pọ̀, but mo kàn ti pa ni.
Bẹ́ẹ̀ nítorí tèmi.
Torí ẹ.
Kí má bàa fi ṣàlejò
You know what I mean?
nínú ilé ẹ.
No, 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 no. Kò tó fẹ́ ni kò sọ. Just name it. I'm sure mo ní banana juice, mo ní orange, pineapple, apple, I have strawberry. Báwo ló fẹ́ sí? Just name one.
I'll go for banana.
Oh, really? So like banana juice.
Yeah. Yeah.
That's my girl. And banana juice tó fẹ́ yẹn, ṣó fẹ́ ní vanilla flavor àbí kókò jọ bí àbí chocolate flavor, blend it together with some little vodka.
Vanilla wa okay.
Vanilla wa okay. And ṣé o fẹ́ Italian vanilla àbí o fẹ́ bí àbí Dutch vanilla àbí o fẹ́ bí àbí Canadian Arabian vanilla?
Yeah. Ṣé mo lè rí omi?
Ah, omi.
Yeah.
Oh, well, well, well.
Wo ọ̀rẹ́, máa wà níta.
Okay. Yeah, Maria.
Okay, then later now.
All right. Wait, please stop. Kí ló fẹ́? Gbogbo nǹkan ló wà lémi, kò sí nǹkan tó fẹ́ lémi tí ò sí.
Yeah.
Show me ẹ ṣé o fẹ́ ní cold or chilled? No, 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 no. I can give you from the dispenser or kí n fún ẹ láti the refrigerator. And refrigerator yẹn mo tún lè ṣiṣẹ́ refrigerator. Mo ní Haier Thermocool, mo ní LG, mo ní Panasonic. Just name it. Báwo ló fẹ́ sí?
Mo wà okay.
Are you sure?
Yeah, I'm okay.
Okay, mi lè fọ́ dáadáa pé o fẹ́ mú nǹkan kan. I'm so baby, I'm so kí ló fẹ́ pé mo lè ṣe fún ẹ? Ṣọ̀rọ̀ ẹ̀mí tó lọ yẹn, mi kàn fẹ́ tọ́ láti dàbí pé bí I'm proud lójú ẹ ni. Ṣọ̀rọ̀ yeah, ọ̀dọ̀ mi ló ti ń gbé for the past 2 years. Bó ṣe wá yẹn kò níṣẹ́, èmi ni máa ń bọ̀, mi máa ń fún lówó and everything.
Yeah.
And cause báyìí kan máa ń wà nílẹ̀ ni wọn ò kí ń gbé bẹ́ẹ̀. Kò ṣe ọkọ fún mi, a kàn jí láàárọ̀, a clean bí, a clean àwọn mọ́tò mi.
God.
Though, àwọn mọ́tò yẹn yẹ kó máa ń ta mẹ́yẹ, but àwọn kan ṣe wedding ládùúgbò wọn wá yá àwọn mọ́tò yẹn lọ. Mi ò dẹ̀, mi láti gun mọ́tò mẹ́rin papọ̀.
Oh God.
And mechanic mi náà tún wá yá kan oníyàwó ń sick and all that. Baby, see, a tọ́jú ẹ̀.
Boy, poor boy.
Poor boy! That's his name. Orúkọ ẹ̀ wọ́n nìyẹn, Lado the poor boy. Orúkọ yẹn ga ni. Very long. Kò lówó kankan lápò. Baby, see, mo nífẹ̀ẹ́ kan. As in, tí mo ṣe ìrìn báyìí, ó ń ta mi lọ́rùn, yẹ kí n fowó tún ẹ̀ ṣe. Ṣé o máa like kó lọ fún bóyá bí vacation ní bóyá bí Banana Island?
I think I would love it here.
Lado koríko ìwọ gangan ló lè fò, àwọn gangan ló ní ìṣà, àwọn ọmọge lè para ẹ máa pàdé lórí ìta.
Lado, láti ọjọ́ tí mo ti mọ̀ ẹ́, o ò pè mí lákìnrin. Pọ̀sà pọ̀sà ló máa ń pè mí. Kí ló ṣẹlẹ̀?
Ṣẹ̀kẹ̀ ṣe orúkọ ẹ̀ ní àbí? Ohun tí mo tiẹ̀ ń wò ni pé ṣé wọn kò tí wọ́n bá ń squat lọ́dọ̀ èèyàn bó pẹ́ bóyá náà á ní kó máa lọ náà ni. So mi mọ̀ gbà tó máa ní kí n kẹ́rù kúrò níbí pé kí n kúrò nílé. Ohun tí mò ń rò nìyẹn, kó lè tètè jẹ́ kí n mọ̀.
Lado, mo ti sọ fún ẹ náà. Sórí ohun tó ṣẹlẹ̀ lọ́sàn-án yẹn, normal guys paro ni. Ó kò fẹ́ fọ́mọ yẹn sí ìfẹ́ra ńlá pé mi gan strong mi náà. A máa bínú sí yẹn náà, kí ló ń ṣe ẹ́? Ẹ̀jẹ̀ mi gbàgbé, àgbé òṣì.
Ó tiẹ̀ yé mi lóòótọ́ ló ṣe ń fi mí pò.
Ó yá, ẹ̀jẹ̀. Dímú dínkù ẹ mú pọ́kẹ́ẹ̀tì ẹ̀.
Orí ẹ pé ọmọ mi ò ní láǹfààní mi mọ́. Torí next week ni owó bíi máa tán. Ìyẹn owó ilé yìí. So tá a dẹ̀ máa ní láti san mí.
Ẹ̀ tó wọlé bá tán, yá sàn mí, ó wà nílẹ̀.
Ẹ a máa san, a máa san. So wàá gbìyànjú láti san. Ìyẹn tí n bá sọ fún landlord tó bá ní pé kó dúró. Kò sí nǹkan méjì ju pé mi travel lọ. But now má jẹ́ ká tanra wa jẹ. Kò yẹ. Olúkálùkù gbọ́dọ̀ gba ọ̀nà tiẹ̀ lọ lọ́tọ̀ọ̀tọ̀. Pé àti ẹ̀ ń disturb ara wa. In fact, ó ń disturb mi, má jẹ́ kí n tàn ẹ́ jẹ. Ètò yẹ kó fi ronú kò síbi méjì tó ń lọ. Party ni. Wàá bẹ̀rẹ̀ sí ní gbé wọn káàkiri. Ó ní. Orí onírú on point. Elégùṣì on point loading 10%. Owó tó ní kò sí nǹkan méjì tó fi ṣe gbogbo ètò fi ṣe káàkiri náà nìyẹn. Abẹ́ẹ̀kọ́, why no problem? Èmi travel.
Ní sùúrù, kíní kan ní òye mi. O fẹ́ travel, ìgbà wo ló ti ń ròyìn ti tẹ́lẹ̀?
Wọ́ kí ló kàn ẹ́ pẹ̀lú ibi tí mò ń lọ àti pé ìgbà wo ni mo ti rò ó? And by the time tó máa padà rí mi, mo mọ̀ kó rí dán ni mo wà. Èmi ni mo ti dá ronú ara mi kó tó di pé ó dé.
Àlàyé. Alright, nice meeting you.
Oh, you're welcome.
So báwo lè máa jẹ́? 411, báwo lè máa pín owó tó wà nílẹ̀?
Nice one. Ah.
Báwo la ṣe máa pín owó tó wà nílẹ̀ 411 jẹ́ mọ bó ṣe ń lọ?
Okay, no ṣe problem. Ọmọ ibi tó wà tó bá ti yá ọ ti yá mi.
But kí ló tó ṣe pé time tó bá ti need mi nìkan ló máa ń pè mí?
Òjòwú ni ẹ́. Now listen to me, jẹ́ kí n explain ẹ̀ fún ẹ. Sórí nílé ayé yìí, ọtí mímu levels by levels ni. Hmm? Àwọn category kan wà, àwọn yẹn bíi Sùngbàlàjà, Asiama, Monkey tail, category kan nìyẹn. Tó bá tí wàá máa wọ category ọ̀ní beer, wọ́n tún máa súnmọ́ àjọ wọn lọ́yà bíi Red Label, Wọ́n máa já lọ sí bíi Moet and kò yẹ báyẹn báyẹn ẹ̀hẹ́n. Ṣòro pé stage by stage ní ayé, ṣòro ọ̀bọ ìwà lásán lọ́dọ̀ mi ọ̀tọ̀ láyé.
Really?
Gbà bẹ́ẹ̀ special place. Ah, as in mi gbọ́dọ̀ jẹ́ wùrùwùrù, máa máa yọ ẹ̀jẹ̀, máa máa yín ẹ̀jẹ̀, máa yín ẹ̀jẹ̀. Ah, máa ro ọlọ́ṣẹ́ ẹ́. Gbogbo àwọn ọmọ tó ń rí tí wọ́n gbogbo yẹn mi nídìí wọn, ìwọ gangan níyàwó lé mi látọ̀run wá ni mo ti mọ̀ pé wọ́n ni màá fẹ́.
Oh,
Kò sí nǹkan tó lè ṣe sí yẹn.
stop.
Oh my God, really? Stop, stop. Bí máa ń sọ yẹn gangan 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 ló máa múnú mi dùn, ó máa ń turn me on like stop. Mo gbé máa wọrí jẹ́ ń gbá ẹ mú dáadáa. Ọmọ alfa ah, but what for drink lẹ́kọ̀ọ́ náà?
Yeah, mo ní kó bá mi mú drink wá mi dẹ̀.
Ah, wọ́n fa ṣoko ni. Wọ́n fa aṣọ rán. Mélòó? Uh-huh. Okay. Maybe I think maybe. I've missed you. Hello.
All right. All right. Ṣé kí n bá yín dàbẹ̀ máa fi straw?
No, don't worry.
Alright. All right, sir.
Sorry. Mo fẹ́ rí ẹ.
Ẹ má pẹ́ torí mi nìkan ni mo wà ní ibẹ̀ yẹn.
No problem. Mo observe pé láàárín gbogbo àwọn tí ẹjọ́ ń ṣiṣẹ́ ń bì, ìwọ nìkan ló kí n fi ṣe ìfàlẹ̀. Yes, mo máa ń ṣiṣẹ́ ibi iṣẹ́. You are very, very diligent. Ibi iṣẹ́ tó ń ṣe yìí, èló náà fún ẹ?
Ah, owó mi pọ̀ o.
Ah, bí èló?
Bí 15K ni mo gbà, 15,000.
15K. Pẹ̀lú bó ṣe ń gbé basket káàkiri tó ń bọ́tí káàkiri yẹn. Lọ́nà, ò ní girlfriend ni?
Ah, mo ní now.
Ò ní? Then báwo ló ṣe ń cope?
Ah, ó ní báyìí máa ń nà. Ó ní báyìí nà.
₦15,000 ó dẹ̀ ní girlfriend. Ó ń ṣe fàájì ni. Sísí mi tó wà ń bí lásán gbé wá kí mi fi bèèrè lọ́wọ́ ẹ̀. Ẹ̀hẹ́n, má yẹ kí n ṣe lè ṣe.
Máa help ẹ. Yes. Mo láwọn partners mi kan tó ń bọ̀ láti UK. Wọ́n fẹ́ wá establish all these reality shows, àwọn dance competition and all that.
Monkey dey work, baboon dey chop, Akpos no work in one sọra. Ṣiṣẹ́ ṣiṣẹ́ má sọ̀lẹ̀, ọ̀lẹ àfàjò rèrè jẹ́. Àtẹ́lẹwọ́ ẹni tán ní jẹ́, if you no work you go regret. Every day by day na to dey scam dey your brain. No be small thing ye tó bá mú ẹ ó di gòbe. Làdó ó di gòbe. Akpos àtẹ́lẹwọ́ ẹni tán ní jẹ́, if you no work you go regret.
Ẹ náwó yín dà.
Every day by day na to dey scam dey your brain. No be small thing ye tó bá mú ẹ ó di gòbe.
Nice one. Ẹ gbà, ẹ fi fọ́ọ̀mù yẹn, ẹ passport yẹn ẹ lẹ̀ mọ́ bẹ́ẹ̀, kẹ́ dẹ̀ bá mi dá padà. Ẹ fill ẹ̀ báyìí náà. Ẹ dẹ̀ bá mi.
Okay.
Next, next, next.
Ẹ kú iṣẹ́. Fún mi fún.
Yeah. Owó yín dà.
Yes.
Gbà kókó gba fọ́ọ̀mù mẹ́tẹ̀ẹ̀ta.
All right.
Ah, ọlọ́pọlọ o. Màá kàn kó papọ̀ ni, kò ń ṣe pé ẹ̀ṣẹ̀ máa máa wálé ọkọ̀ kan, ẹ̀ṣẹ̀ máa máa tò. Ṣé ò ní bàjẹ́ rẹ̀? Ẹ̀hẹ́. Ẹ jọ ṣe normal thing kẹ́ fill ẹ̀, kẹ́ bá mi kó gbogbo ẹ̀. Next, next, next. Ẹ má ṣe mistake o, ẹ má ṣe mistake o.
Ọmọ ayé èrò pọ̀ bí èrò bí ló tẹ́rẹ̀ rẹ̀ ọ̀yà pa ayé ló á kù.
Ẹ gbà, ẹ gbà. Owó dà, owó dà, owó dà, owó dà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe tó kàn ń bẹ́ tó kàn ń kó bá káàkiri ní sùúrù?
A kàn lọ rí pé lẹ pósítà lẹ sára mọ́tò rárá gbogbo ẹ̀ ní.
Kọ́ sùúrù kò tiẹ̀ ní sùúrù.
Farabalẹ̀ ọ̀dẹ̀ náà wèsì wá ṣé mo kàwé ni? Ẹni tó kàwé rè ló sáré pè mí látàbẹ́kúta pé nǹkan kan wà, ó dẹ̀ mọ̀ pé mo lówó lọ́wọ́. Lino, X-boy àtàwọn ajé group wọ́n pọ̀.
Jẹ́ ń jà tán wo ó mọ ohun tó ṣẹlẹ̀. Ṣorí parí mi tó ń wo yìí kò ń ṣe tilẹ̀ yìí o. Èmi mo rí gbogbo nǹkan tẹ gbogbo lógo yín lára ògiri, mo kàn gbé àpàdé mi òun dẹ̀rẹ̀ ó láwọn tó máa ń kọ́ oúnjẹ tó máa ń kó káàkiri. Mo kàn gba alágòdì Adélé gbólówà ẹ gbórí wọlé ijó ti yá ló fi dé.
Ẹ wò ó, ah, uncle, ah, ẹ má ṣe máa tún sọ nǹkan tẹ́ ń sọ lórí fóònù fẹ́mi. Gbogbo nǹkan tẹ́jọ́ ń sọ yẹn òkun mi náà.
Tó inú ẹ lè o, ṣé kí n má ṣàlàyé fún ẹ ni?
Next.
Ee ní sùúrù, kí ló ṣe ẹ?
Ọmọ tó ṣẹlẹ̀ báyìí, kí ló bá dé gangan gangan?
5,000 ní sà.
Ṣé gbogbo àwọn tá a fẹ́ kó wá?
Ẹnì kọ̀ọ̀kan.
Pàdé ẹ mẹ́rin làwọn gbà.
Lino àti X-boy, àwọn mẹ́rin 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 fún wa mẹ́rin mélòó ni mẹ́rin yẹn wá jẹ́?
20,000. Ẹ mọ̀ ṣe ronú.
20,000. Ẹ jẹ́ kó ayọ̀ méjì kó lórí ẹ̀ ká fún ní 80.
Kí lẹ sọ?
80.
Gbà àṣírí ọmọ ayé fọ́ọ̀mù àwọn ọmọ gbòòrò sanwó pé tó bá bá ló bá.
Irọ́ irọ́.
Wọ́n sọ fún yín pé wọ́n ń ná pósí ni. Wọ́n ń ná pósí, wọ́n ń ná bread.
Farabalẹ̀ farabalẹ̀, wọn ná búrẹ́dì.
Ayé tá máa gbà gangan nìyẹn.
Eégún nǹkan owó gbà bẹ́ẹ̀ á tún máa bẹ káwọn ẹrú kú wá.
Ní kí n sùn ọ̀nà búrẹ́dì tó bá tilẹ̀ bá ti ṣú tó ti dọwọ́ déré ó ti dàtàkù àṣàkù ni. Tó bá yẹ ₦200 máa ná sí 150, tí ó bá sì lè ta kó máa gbé nǹkan rẹ̀ kó lọ jẹ́ ńlé.
Kúrò lórí ẹ, àkúbè búrẹ́dì wà ó tó máa ń ná láfẹ́ wá, tó bá tún wá dé yànà gbòòrè pósí wọn ná pósí yànà gbòòrè gbà bẹ́ẹ̀ ẹ.
Ọ̀rọ̀ ìranù tẹ́ ń ṣe, obìnrin ló yẹ kó máa ṣe. Honestly, ẹ̀yin lẹ ẹ odidi ẹ̀yin ọkùnrin.
Ee ee ee, calm down, calm down, kó wálé. Èló lè tẹ̀ pépà?
Ẹ ti ní problem ẹ̀yin méjèèjì. Ẹ wo ẹ jẹ́ àìwọ́ ní ẹ lọ́rọ́ tẹ fọ́ọ̀mù. Ẹ dẹ̀ lọ tẹ fọ́ọ̀mù lẹ́yìn kẹ́ bẹ̀rẹ̀ sí ní lọlẹ̀.
Yẹ ṣàlàyé fún ẹ, ₦100 ló ń tẹ pépà. Ṣó ti yẹ tó bá tún ṣe reprint ₦30 ni, photocopy ₦5 ni, èló ló bá dé tó bá ní 5,000.
Ẹ máa ní problem pẹ̀lú ìyàwó yín lé, ẹ máa béèrè èló lẹ ra rú, èló lẹ rẹ̀ fọ̀, èló lẹ ra ta, bẹ́ẹ̀ ṣe máa ṣe ń lé nìyẹn. ₦5 ní ₦10.
Dá padà sọ pé sọ bẹ́ẹ̀ mọ́ kúrò ń bẹ̀. Mo tún ládùúgbò kú àwọn tó máa bá ìsìnkí ọbẹ̀ yẹn tó yẹ pé kò ní síjà, àwọn alága wà ń bẹ̀. Small champion táyé a tún máa sọ sí jáyè, a tún máa bẹ pé àwọn tó tún di jáyè mu gbàbẹ́ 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 kò.
Wálé, tún calm down, tún calm down, ó mọ̀ pé tó wá ṣe jẹ́ ká gba fọ́ọ̀mù ẹ̀yọ̀ kan, a lọ ṣe photocopy fún ara. Onídọ̀tí ló pè wá ní eléyìí ló pè wá ní kí ló ṣe ẹ gbádùn.
Ẹ ṣe púpọ̀ púpọ̀ DJ. All right, ẹ bá mi ṣáwọn látẹ̀wọ́ pàtàkì. We put hands together for them. That is Ọmọdé family. Ẹ jọ̀ọ́ DJ, break it down, break it down, break it down, break it down.
Gbogbo ẹ̀ ni màá ṣe.
Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́ ẹ bá mi ṣàtẹ̀wọ́ gidi fún family Ọmọdé.
Èwo ni kí n fi bẹ̀rẹ̀? Èwo ni kí n fi bẹ̀rẹ̀? Ṣé ti bí yẹn?
Thank you so very much. Thank you. Ẹbí tó tún kàn báyìí ni ẹbí pàtàkì. Bàbá Tolú, Ìyá Tolú, and Seriki the great dancer. Ẹ bá mi ṣàtẹ̀wọ́ fún Bàbá Tolú, Màmá Tolú and Seriki the great dancer.
Ṣé ń wo style? Ṣé ń wo style?
Seriki the great dancer.
Gílọ̀sì ọ̀rẹ́ mi.
Ijó ló ń jóná dé ṣubú.
Sẹ́ríkì kọ́ yẹn?
Èmi ni.
Ẹ̀yin mélòó ni ọ́?
Èmi nìkan mo wà àyìn àtúnfi àwọn ìyàwó àtọmọ àti alábàádúró tó wà àyìn.
Mo rí gbogbo yín, mo rí gbogbo yín. Ó pín sí mẹ́rin.
Irọ́, èmi èé ṣàwá mẹ́rin, èmi nìkan ni bóyá o ti mú sọ̀rọ̀ ẹ̀ kó tó ṣubú lulẹ̀.
Tí kò mú nǹkan kan.
Kí lẹ wá ń ṣe tó yẹ ṣubú?
A kàn ń ṣe rìhásà ijó ni.
Ẹ ń ṣe rìhásà jó. Ẹ wo ọ̀rọ̀ tí mo bá wà ní yóò jẹ́ ọ̀làjú kọ́ làwọn nísìn. Owó ti dé o. Kí mo sọ, ọ̀rẹ́ mi yóò dìde, yóò dìde. Ó fẹ́ràn owó ọ̀pọ̀, mo mọ̀ pé ó fẹ́ràn owó.
Ìròyìn olówó bíi ti báwo?
Wo sórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ fáríwó, ṣé mọ̀ pé ìwọ ọ̀já, ìyàwó ẹ̀ ọ̀já, ọmọ ní ọ̀já, èmi já, mo já kùtùkùtù sí gbòòrò ni. Ńṣe lèmi rìn lọ sàá, èmi rìn lọ kùn bí mo ṣe wo ara ògiri ni nì. Mo wá rí tí wọ́n lẹ̀wé lọ, lẹ̀wé lọ, lẹ̀wé lọ. Èmi bá gbé tọ̀, èyí tó mọ̀wé nù àwọn ọmọ pé wá bá ń wo kí ló wà lára àwé àyìn. Lọ́ba ní èmi o, wọ́n ń ṣe comprehension fún ijó, ijó à, àwa ń jò, àti ṣe jó sí. Èè ká wá lọ gba fọ́ọ̀mù. Mo wá wò pé ohun tí yóò mú èèyàn jẹ owó ńláńlá tọ́wọ́ bíi ₦2 million àbí 1 million kò ní jèmi nìkan kí bàbá Tolú ní ọgbọ́n sí, ń lèmi fi wá.
Sẹ́ríkì, mo ti rí kó tó rí. Gbogbo òwe yẹn ni mo ti kà, mo ti kà tán. Ìyẹn ló mú mi kó àwọn ẹbí mi jọ tá bẹ̀rẹ̀ jó. Òjijì àsontódé ní lẹ́fù tá a ṣì wà kí n tó lọ yìí, kí n tó balẹ̀.
Asonto ẹ.
Ẹ ní báyìí.
Òun ni. Ẹ̀yin náà tiẹ̀ mọ̀.
Ó tètè àmà síwájú ẹ̀ débẹ̀. Àwọn ẹ̀ tó bó ṣe wá sí wọn náà ṣe rí kò sí wàhálà.
Ẹ jẹ́ á múra fún, jẹ́ á múra fún ní kánmọ́nkóbó káwa ní owó tí gbáradì ní dáadáa.
Kí ló fẹ́ ká ṣe sí? Sẹ́ríkì, kẹ́yìn kẹ́ lísìn, Ọlọ́run ló fi dúdú ìṣe wa gàrí tíra àti èlùbọ́ báíbù fún mi. Bí mo ṣe lulẹ̀ yẹn mo lọ on trance ni. Bígbà téèyàn lọ ìdàkejì ìdálẹ̀ tó wá fẹ́ kú díẹ̀ kó dé òréré ọ̀run. Ohun tí mo rí lọ́hùn ò dáa. Bí mo ṣe rí, a ní lè kọ́ntínú ijó yìí.
Ẹ káwọn tó bá máa gba fọ́ọ̀mù máa jó kán lọ jó. Táwa bá kọ̀ǹtínú ìpadàbọ̀ ẹ̀ ò ní da, kò lè yọrí síre. Mi ò ní lè jó.
Ẹ wo, má wàá ṣe bẹ́ẹ̀, wọ́n fi wà jọ̀rúnmìlà torí pé wàhálà tọ́rùnmìlà kò ọmọ pọ́rùnmìlà rìn gan gbogbo nínàrin rẹ nì ló ti ń kò ṣòro lọ́nà. Ńgbà tọ́rùnmìlà ń sáwó lọ ìlú Àlárá, ó pàdé ọ̀tá lọ́nà. Ń sáwó lọ ìlú àìléyìn, ó pàdé ọ̀tá lọ́nà. Bí tí wọ́n ń pàdé ọ̀tá ni ó wá mọ̀kàn, ó strong mind ẹ̀, èyí ní fi ń borí gbogbo wọn. Ìwọ náà strong mind ẹ̀ ká lè borí wọn.
Èjì ògbè ní kí n fi jọ. Mo ní mi ò jó mọ́.
Àwọn ọ̀tá ni wọ́n ń dènà ní wo. Ẹ wo ẹ̀yin, ẹ wo ẹ̀yin máa lọ.
Mo ní ká lọ.
Káwọn máa lọ lé wọn. Ẹ ṣeun o.
Ó ṣe o jàre.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ó ṣe.
Irú ẹ̀ tá a bá máa rí ọ̀dọ̀ yín ní ọ̀kẹ́gun sí. Ẹ ṣeun.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ wo ìyá Tolú. Ẹ dákun, ẹ má gba àmọ̀ràn bàbá Tolú. Wo ọ̀rọ̀ wà ọgbọ́n ta lè dá sí wà. Tá a jó tá a mọ̀ òkè nínú ẹ̀mí mọ́ sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ǹde, ẹgbẹ́ǹde, ẹgbẹ́ bàbá, ẹgbẹ́ bàbá láyè, ẹ jẹ́ kí bàbá wọn ṣẹjọ́.
Ó yá, ṣé kọ́ gbẹ́sẹ̀ ní abẹ́ máa dìde?
Ẹgbẹ́ bàbá láyè, ẹ jẹ́ kó ṣẹjọ́.
Ẹ jọ́ fẹsẹ̀ lélẹ̀.
Ẹ wá, ẹ bá mi ṣe ẹ̀wà alágbàdo.
Alágbàdo kò ní kọ́lí ni dákun wá yín.
Ṣé má gbé wọn báyìí?
Ṣé òsì kí ló tún dé?
On to the verse 2, and the time is 2:15. Say the girl say make you go gentle. She dey ask if I go chop banku. Ah, I go chop banku. Mommy say I go chop banku. With the way you dey do your sexy wine, why I no go chop banku? Ah, come on.
Ẹ ṣe, ẹ bá mi ṣàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí i. Ní báyìí, ẹbí tó tún kàn báyìí ni Ọmọ Ajé family. Ẹ bá mi ṣẹ́wọ́ látẹ̀wọ́ gidi. Ọmọ Ajé family, they are coming with a new different dimension.
Ẹ̀kọ́ wọlé ẹyẹ wọn sí ẹjọ́ nítorí Ọlọ́run. Ẹ̀hẹ́ yéé. Ọmọ Ajé family lẹ́rú yẹn. Ọmọ Ajé family. Distinguished ladies and gentlemen, Ọmọ Ajé family. DJ, D D DJ. Ọmọ Ajé family. Ẹbí Ọmọ Ajé family. Break it down. DJ, DJ. Thank you so much, Mr. DJ. Ẹ ṣé, ẹ jọ̀ọ́, nítorí tí ọlọ́wọ́ bá tí ọwọ́ yín ò bá ṣe kí ni tí kò bá busy, ẹ bá mi fi ọwọ́ lu ọwọ́, ẹ bá mi fi yẹ́ àwọn ẹbí.
The last but not the least, I want to call on stage.
Please put your hands together for Seriki the Great Dancers. Seriki family, the Great Dancers. Show some love, show some love. Ẹ̀sẹ̀ àtẹwọ́ yẹn wọ́n sí. Ẹbí Seriki the Great Dancers.
All right, ẹ bá mi ṣẹ́ wọn látẹ̀wọ́ gidi. Thank you so very much. Thank you so very much. Thank you so very much. All right, break it down, break it down, break it down, break it down. Àti rí ẹbí kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin títí dé ẹbí tó kẹ́yìn. DJ, break it down, break it down. Sẹ́rí ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ ní sùúrù. Ẹbí Sẹ́ríkì ti jó àwọn lọ́jọ́ kẹ́yìn. Ẹ ní báyìí, àsìkò tó láti mọ ẹni tó gbégbá orókè. Àmọ́ ní báyìí èmi ò.
Ẹ yọ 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 yọ.
Winner ooo! Winner! Winner ooo! Winner!
Winner win o. Winner.
Yo yo.
Pátápátá we go win forever.
Winner.
Yọ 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 yọ
Ẹjọ́ ẹjọ́.
Ẹbí Sẹ́ríkì, ẹ farabalẹ̀, ẹ̀yin nìkan kọ́ lẹ wà ń bí, ṣe ti understand? So nǹkan tá a máa ṣe leléyìí, ẹnìkan ṣoṣo náà la ní.
Àbíamọ now, we know.
Bọ́ a máa yí akoto ni.
Wọ́n á yí koto fún bàbá ẹ̀ lẹ́lẹ́kẹ̀ló kí bàbá ẹ̀ jókòó síbí.
Ṣe ti understand? Bọ̀ kò tí ì yá ń sìn.
Èmi ló jẹ́ kí n announce kí èmi.
Gbogbo yín pátápátá mo kí yín. Orúkọ tèmi ni Akpos. Èmi ni mo wà ní in charge competition yìí. Actually kò yẹ kí n yọjú sí yín, but I just have to do this myself. Bẹ́ẹ̀ ṣe ń jó tẹ́ ń jó tẹ́ ń fara ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni àwọn òyìnbó pè mí, cause bí ẹ ṣe ń ṣe ń bí, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ní Canada, United States of America, Yugoslavia, Belgium, Germany, Italy àti àwọn ìlú ńláńlá mìíràn. Kódà wọ́n ṣe bẹ́ẹ̀ ní Ghana, South Africa, Togo, Guinea, Somalia, Kenya àti gbogbo àwọn ìlú tó kù yẹn. Ṣe rí kámẹ́rà wà ń bí, surveillance camera ní ẹ̀yin ò mọ̀, ó ń transmit sí àwọn òyìnbó yẹn live and direct. At that point, wọ́n ní kí n kí gbogbo yín pé ẹ kú oríire o. Wọ́n lẹ́ ti ṣe oríire o. Wọ́n ní ẹ ti ṣe àwọn oríire ńláńlá o. Kódà èyìnbó kan ní kí n sọ fún yín pé tírélà oríire máa kọlù yín. Ṣe rí ní pọ́ìntì yìí, gbogbo yín pátápátá ni winner. But wọ́n ní orí la fi ń mẹ́ran láwo. Eléyìí ló prompt wa láti rò pé a máa yí koto fún yín ni.
Ṣàkóso ọlọ́kadà.
Ṣe rí kó tó bá yí fún yín yìí. Ẹni tí orí ẹ̀ bá gba ẹ̀bùn yìí, òun gangan ni yóò jẹ.
Seriki, go and speak out. Go and speak out. Daddy, ẹ lọ.
As you smoke, As you smoke.
go and speak out. Ẹ lọ smoke. Kó ní wọ́n pé kọ́mọ tán wọ̀n.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ dákun. Tí ọ̀rọ̀ tí ẹ bọ̀dá sálámọ̀ ọ̀rẹ́ ìbòní tọ̀rọ̀ tí wọ́n bá sọ tó bá yé wa dáadáa, ṣe rí gbogbo erí bíi ẹ̀ ₦1 billion táwa àyín ta ti ṣe 5,000 naira ni.
Ohun tí wọ́n ń gbìyànjú àti sọ ni pé àwọn wàá yí koto koto tí wọ́n bá yí ni ẹ̀yọ́.
Yọ ẹ̀yọ́ yọ.
Yọ yọ yọ. Ẹ̀yọ́ ẹ̀yọ́ egungun egungun kótó tí wọ́n bá wá yí ni wọ́n wá mú èèyàn kan nínú bí 500,000 èèyàn tó ti jó látàárọ̀. N ò sì sọ ni fún wọn tẹ́lẹ̀ àbí ó dàbí pé wọ́n ti ń ya wèrè, wọ́n ti ń dì wọ́n. Àkúta gbogbo ẹ̀rú. Èèyàn bí ẹyọ kan lè fẹ́ mú láàrin wa ni àbí báwo?
Ọmọ ọjọ́ ni o. Stay where you are. Stay there. If you move, I will shoot you. If you try to act funny, they will kill you. Bastard. You are in trouble.
Ẹ̀yin boys.
Yóò ṣẹlẹ̀.
Ẹ fi lè máa wà ẹ fi lè máa wà wọ́n ti wá sí pé o.
Ẹ̀wọ̀n bí ẹ̀wọ̀n bí ẹ̀wọ̀n bí ẹ farabalẹ̀. Akókun ló ní kọ́ńtà o. Tẹ́kùn bá dẹ́mọ̀ pẹ̀lú akókun.
Akpọ̀síye, akpọ̀síye, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye, akpọ̀síye, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye, ọmọ oró, ọ̀gbẹ́ni Akpọ̀s. Ọ̀lẹ́ àfàjò èèyàn ládó, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye, akpọ̀síye, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye, ọmọ oró, ọ̀gbẹ́ni Akpọ̀s. Ọ̀lẹ́ àfàjò èèyàn ládó, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye, akpọ̀síye, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye, akpọ̀síye, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye, ọmọ oró, ọ̀gbẹ́ni Akpọ̀s. Ọ̀lẹ́ àfàjò èèyàn ládó, ọ̀gbẹ́ni Akpọ̀s. Monkey dey work, baboon dey chop, Akpos no work in one sọra. Ṣiṣẹ́ ṣiṣẹ́ má sọ̀lẹ̀, ọ̀lẹ́ àfàjò rèrè jẹ́. Àtẹ́lẹwọ́ ẹni tán ní jẹ́, if you no work you go regret. Every day by day na to dey scam dey your brain. No be small thing ye tó bá mú ẹ ó di gòbe. Làdó ó di gòbe, Akpos ó di gòbe. Akpọ̀síye, akpọ̀síye, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye, akpọ̀síye, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye, ọmọ oró, ọ̀gbẹ́ni Akpọ̀s. Ọ̀lẹ́ àfàjò èèyàn ládó, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye, akpọ̀síye, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye, akpọ̀síye, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀síye, ọmọ oró, ọ̀gbẹ́ni Akpọ̀s. Ọ̀lẹ́ àfàjò èèyàn ládó, ọ̀gbẹ́ni Akpọ̀s. Akpọ̀s no work wan get money, Akpọ̀s no work wan buy motor. Ṣiṣẹ́ ṣiṣẹ́ má ṣọ̀lẹ, ọ̀lẹ́ àfàjò rèrè jẹ́. Honourable Larimo, Lado, Koríko, ìwọ gangan lólófo, àwọn gangan lóníṣà, àwọn ọmọge lè para ẹ máa pàdé lórí ìta. Apọ̀síye olófo, ọ̀lẹ́ àfàjò wá ṣẹ́ṣe.